It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ṣé ká bẹ́rí ẹ̀ fókun ni ká wá tẹ ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀?
Alalẹ̀, ẹ ṣàánú mi.
Ọmọ agbọ́rọ̀gùnjọ́ agbọ́jọ́ ìjàyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Èmi lọ́mọ akówó rẹ sí gbẹ́kù lẹ́yìn ìbò ogun ọ̀rọ̀ àgbòtá yigbiyigbi lẹ́gàn.
Ọ̀nà ló jìn, ẹ̀rù mà ní bàbá.
Arákùnrin, kò ní dáa fún ọ o. Ó tó ìgbà mélòó tí mo ti sọ fún ọ wípé bí n bá wà mí kọ́ ọmọ wọ̀ bí wà mọ́.
Àjàdí lásán lásán ni wọ́n.
Àjàdí ò ń ṣe lásán lásán.
Mo kú ọ.
Ní tí wọn náà ṣe kù díẹ̀ káàtó.
Ojú sókè.
Kábíyèsí o.
Ta ni wọ́?
Orúkọ mi ni Iyùn.
Bá a bá sì tètè rẹ ní àbábálà ọlọ òun èyá bọ̀rọ̀bọ̀rọ̀.
Ikú lajá, ajá kì í gbàmọ́ lẹ́yìn ẹkùn bá jẹ́.
Ìbàtẹ́lẹsẹ̀ tó dojú kolẹ̀ tí ò kú. Bóní kàkú bá kọ̀kùn, oníkiri á sì sí.
Ìgbà ńlá ló gbórí omi pé kọrin kése.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn olóde sàlú ayé.
Ṣé bó o ti rí ni?
Bẹ́ẹ̀ni, mo lérò pé bàbá mi ti sọ̀rọ̀ mi fún yín.
Ó fi lélẹ̀ tó ń gbòkó lọ ìfowópamọ́ bẹ́ẹ̀. Ṣàgó! Ságìrì làgìrì ọ̀làgìrì kàkà bí bẹ́ẹ̀ lùkọ́.
Ìyá máa bí bẹ́ẹ̀ o. Jẹ́ pọ́ńtàdán, ẹnu ẹnu lẹ̀sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà.
Wèrè ayé ni ọbẹ̀ pé wèrè ọ̀run lẹ́jọ́ èèwọ̀.
Tẹ́mídùn! Tẹ́mídùn! Kọ́rẹ́ dìde! Ṣé ó yẹ kí wọ́n máa sùn? Ṣé ó yẹ kó lójú oorun?
Èkùrọ́ ló wá rà, ọmọ ẹran ẹ̀ ṣe dégbà. Kí ni tó wá ṣe ń bí?
Gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Kí ni kò tó ṣẹlẹ̀? Kí ló dé?
Tèmídùn, what is wrong with you?
Kí ló mean pé what is wrong with me?
Tèmídùn, ọkọ ẹ ni mo jẹ́ na I have the right to touch you. Why are you doing this?
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe nǹkan ni?
Kí nǹkan tó fi gbé pàdé mi? Oh my God! Bobo, mo ṣe wedding and things have been falling apart.
Ó dàbí ẹni pé ẹ ṣàkíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tó wọ̀n yìí bá látàárọ̀.
Ó dẹ̀ fi wọ́n lẹ̀. They are big enough to solve their problems.
Tí n bá sọ fún ẹ pé iná ń jó lórí omi, kò sọ fún mi pé kí n lọ bu eérú ẹ̀ wá.
Ó dàbí ẹni pé o rò pé mo jọ àwọn obìnrin tó máa sọdẹrú. All in the name of marriage.
Ìwọ kan ṣáà máa darí mi síbi tó bá ti wù ẹ́, ìwọ kan ṣáà máa tẹ̀ mí báyìí pé channel wo ni mo fẹ́ jẹ́ kí ọmọkùnrin yìí sí.
Torí kò tí ń pretend. You are just a pretender. Alábòsí ni ẹ ò dẹ̀ lè fi gbogbo pretense yìí ò lè fi gbá mi.
What do you want from me? Tẹ́lu, ṣo fẹ́ pa mí? Olùkọ́ tó ní kí n ṣe ni mo ṣe fún wọn. What else do you want from me? Am I not responsible enough? Tó bá jẹ́ òun òun ẹni máa ní bóyá ó kó ẹ òògbé kan ni.
Hey, Mrs. Pẹ́pẹ́yẹ, jẹ́ kí mi jẹ́ first and the last tó máa tún wá sí ibà yìí. Tí bá tún ní wàá sẹ́ni mi wá sí ikú ṣèpàjẹ́.
No, kí ni problem bọ̀bọ̀ yìí náà? I don't get it. Everybody ló mọ̀ pé ó ní marital issue. Kò ní happy home. He is going through a lot. Ó ń sùn ọrùn nígbà tí mi ò rọrùn sùn.
Why tó fi tì mí jábọ́ ní orí bẹ́ẹ̀dì?
Ọkọ ẹ kò ní balẹ̀ nínú ilé yìí. Ṣọ́gbọ́n ṣọ́gbọ́n orí ẹ̀ pé orí ẹ̀.
Ṣé ibi tá a bá dé, ẹ jẹ́ kí n sọ reality fún yín. Tèmi tó fẹ́ mọ́mọ́, ó fẹ́ mọ́mọ́ pa mí.
Ọlọ́run ò ní jẹ́.
Ṣé mo fẹ́ mọ́ pa mí? What is wrong with you? Tèmi ló wò mí, wò mí, nǹkan tó bá fẹ́ ni mo máa ṣe.
Dúkìá, ṣé o fẹ́ dàrí mi?
No, ẹ mo bẹ ṣe breakfast ní mo dẹ̀ fi pé kí n wá gbé fún ẹ breakfast in bed.
You are very stupid. Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni?
Okay, mo kan have a taste of this.
Taste of taste tó máa pa ẹ́, taste tó máa pa ẹ́ nínú. Alágídí ni ẹ́.
Ṣé mo fẹ́ sọ pé àtìgbà tí mo ti fẹ́ tèmi dùn, I'm not happy.
Get out!
Gbogbo àdùngbéyàwó kò sí tí mo rí bẹ́ẹ̀ torí tèmi dùn.
How many times have I told you, not once, not twice, not thrice, but tó bá fẹjọ́ tèmi dùn sùn mí tí mo lè sọ fún pé kò tó ọmọkùnrin ṣe. Can't you be a man for goodness sake?
Hey, no, no, stop! You don't stop! Happiness will happen to me! Happiness will happen to me!
Àgbàyà.
I am not my mother.
Ìyàwó yìí ti ya wèrè o dún wájú mi sọ pé ìyàwó mi ya wèrè.
Ẹ wá wo ibi tó ti fi mí jẹ.
Àwọn ẹbí dáàbì wa ti ya wèrè.
Ìyá ẹ olórí burúkú yẹn kò dáná ni. Jọ kí ló ṣẹlẹ̀ tó lè wá nǹkan tó mo máa jẹ náà? Kí ló fẹ́ ṣe?
Gbogbo ogun kẹ́ máa fojú di ọmọ tó bí pé kò fomi ní dájọ́ lọ́wọ́ ẹ̀. Mo
Jẹ́ kí ìmọ́lẹ̀ mi tàn ìmọ́lẹ̀ sí àdìtú ilé ayé mẹ́ta.
Tẹ bá sọ fún mi báyìí, gbogbo ìṣòro yín ó di pẹ̀tẹ́lẹ̀. Bíi pé ọkọ yín kú.
Ìyàwó mi lè máa drive. Tẹ bá jáde, tẹ bá dé 100,000 naira. Láàrin oṣù kan, 800 ní èrè.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ah ah hello.
Ẹ máa lẹ̀ mọ́ mi o. Kí ló ṣẹlẹ̀? Kí ló fa irun?
Ọkọ ẹ̀ ń fi mí jẹun, kò lè ní kí n wá jẹun.
Táwọn ọ̀rẹ́ tí ẹ bá wà àti ìyá ẹ̀ tó máa ń jẹun bí ajá yẹn, èmi ò ń ṣe wọ́n lálejò àná.
Bàbá ẹ̀ tó ẹ kó tó bá ti mọ tí tó bá ń tọ̀ sára ògiri káàkiri ló ń bá wí.
Wọ́n tà aṣọ lórí burúkú ni ẹ mú lẹ́ ń sọ̀rọ̀ dẹ̀ ń fún mi lé.
Kò ní dáa fún ìyá ẹ, máa gbá kó títì ìyá ẹ.
Ìdánwò abọ́mí kò lè
Pẹ̀lú béèrè wèrè ibo ìsẹ̀yẹ̀ ń lọ.
Ọ̀gá ti fi jẹ́ máa bínú.
Ọ̀gá ti bẹ̀wọ̀n ìwèrè wọ́n ní.
Orí jẹ́ fi èso orí ẹ̀hún ti bò ẹ́ jẹ, orí ẹ lè máa pè mọ́.
Ṣọtẹ ló ní máa kan tí mo ẹ̀ṣẹ̀ mi tì í sin sẹ́nitọ̀ yẹn just came to my DM. Look at my skin now.
Iná tá a dá fún Èṣù kó dẹni ègbé, àwọn olùjọ́sìn ẹ̀ ni wọ́n jó.
Ìyàwó mi ò kì í ṣe ìkẹta.
Àǹjọ̀nú yìí nífẹ̀ẹ́ sí láti máa rí àwọn ọmọ kéékèèké tó bá ń wẹ̀ níhòòhò níta ní alẹ́.
Why you doing this? Hey, calm down.
Ní èmi kò fo tí bá ṣì wà nílé, wàláì ò lè lóyún.
Ìdí wèrè dí wèrè làwa gbogbo wèrè yàrá àwọn aláṣẹ.
Ṣé bí mi mò ń bá sọ̀rọ̀? I'm not mad.
Àbí wèrè ni ẹni.
I'm your boss. Ó yá tú mi
Ó yá tú wọn, ó parí.
Ọ̀rẹ́ star star náà.
Wàá dá mọ̀ lẹ́nu.
Mẹ́rin ló kún láàrin wọkọ̀ dúró sí kò máa wò kán tó máa fi ẹ́ sí.
Èmi ò yá o.
Ó yá òun fẹ́ bè ni.
Wèrè wọn gbọ́ bọ̀ ọ̀tọ̀ wèrè àti sá.
Yéé! Yéé! Ẹgbẹ́ mi o! Kò ní dáa fún tọ́jú mú mi lẹ́yìn. Ẹgbẹ́ ayé yín ò ní dá. Yéé! Yéé! Yéé!
Mo ti dúró ọ̀gá bá wà bẹ́ẹ̀ mi ni.
MEASURES.
Màsúùsì nìyẹn.
Mèsúrú ló máa jẹun.
Ṣó kàwé tí ń kà?
Ṣó mọ̀wé tó.
Àríkẹ́ lókun lápò, kò ṣe pa, kò ṣe nà lókun. Bàràbàrà ló yọ. Obìnrin bí ọkùnrin ni, kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Agbára ń bẹ, ògùn ń bẹ, ògùn agbọmọ lọ́mọ gàlégàlé ooo. Ojú tó lé ojú tó kó obìnrin wà wá wò. Akọni ni mí mo gbé náà kárí. Ejò lánìí mi mo fàyàfà ooo. Àríkẹ́ Àníkúlápó ni mí, mo lókun lápó, ẹ̀wọ̀n ṣọ̀pọ̀nà bẹ́ẹ̀ o. Ẹ dákun ẹ má béèrè fún un. Ẹni tó bá ti béèrè fún un, àti kún kí ọpọlọ ojú ejò ni ó ṣe o. Ẹ má ṣe tọ́ka nírú mọ́lẹ̀ o, ẹ má tọ́ka nírú mọ́lẹ̀ o. Tọ́ka lọ níwájú, tí sèbé tẹ̀lé. Ó pẹ̀lú tí ó tọ́ méjò mọ́lẹ̀ o. Ẹ bàbá lọ gbé Gẹ̀ẹ́sì, Làpò ní kò pé méjì ní gbòòrò. Àríkẹ́ alókùn làpò kò ṣe pa kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Obìnrin bí ọkùnrin ni kò ṣe pa kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Agbára ń bẹ, ògùn ń bẹ, ògùn agbọmọ lọ́mọ gàlégàlé ooo. Ojú tó lé ojú tó kó obìnrin wà wá wò. Kí ló ṣẹlẹ̀ gángan o? Dáníkúlápó ti dólè ọ̀sán gangan ni. Akọni lámọ̀ ẹ́ sí.
Mama.
Báwo ni night yìí ṣe ṣe dáadáa?
Mama, àwọn ò ń sùn mọ́jú, ọlọ́dẹ ni wá.
Bẹ́ẹ̀ ní tiẹ̀ rí.
Angel.
Yeah, baby.
Àlejò yín kan ṣó ti lọ ni?
Yeah, ó ti lọ.
Mama, yẹn ò possible now. In and out, àwa ní center ẹ̀ náà. Ẹ kò sẹ́ni tó máa wọlé jáde tí ò ní gbọ́dọ̀ tiwa kọjá. Ẹ sọ̀rọ̀ fún wa kábùlà.
Mo ní kí n mú ẹ ṣeré ni. Ṣé mo wí pé wọ́n ní ọ̀gbẹ̀rì tó bá fẹ́ ṣe bí àwọ̀ tí ò bá ti mọ bó ṣe ń rìn, irú wọn la máa fi ń kó fa. Ẹran tó bá da fánù, òun la fi ń kó fa.
Ìtumọ̀?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ibi tó lọ àjọ arìnmábọ̀ ni.
Hallelujah!
Ó ti rìnrìn àjò àrèmábọ̀. Ìyẹn túmọ̀ sí pé ó ti kú nìyẹn.
100. Ó ti jẹlẹ̀. Ẹ jẹ́ kí n burst bubbles yìí. Ṣé mo pé Bọ̀sún wèrè yẹn, ṣé mo pọ́jọ́ ni?
Ọjọ́.
Ọwọ́.
Ọjọ́ ni, ọlọ́pàá ni, ẹ relax.
Angel.
Yeah.
Bó báwo ló ṣe máa jẹ́ kí ọjọ́ kan wọnú bí?
Mo mọ̀ ọ́, mo rò pé ó ní dán lọ́wọ́ ni kó wá pidán ọwọ́ ẹ̀. Àṣewèrè fúyẹ́ kò tiẹ̀ ní kankan. Ẹ lọ gbókù wèrè bọ́ta.
Mama, ẹ jọ̀ọ́ má bínú o. Àṣé olùmọ̀gùn lórí yín ni ó ti kọ́kọ́ tó kọ́kọ́ jẹ iṣẹ́ yín àbí báwo ló ṣẹlẹ̀ náà?
Ó jẹṣẹ́ tán, ó wá tún lọ sójú bọ̀bọ̀ kú bọ̀.
Ah, tó túmọ̀ sí pé ó ti jáyé lára yín.
Ó try, ó try. Mo kàn fílẹ̀, mo ní kó ṣeré ọwọ́ ni. Ẹ lọ gbé wèrè bọ́ta, àmọ́ tẹ́ bá fẹ́ lọ gbé o, ṣọ́fẹ̀ ní kẹ́mú dání kẹ́ fi gbé toró ti dẹrú.
Hallelujah sẹ́.
Ẹ tó sáì kan kẹ́ lọ sọ wèrè tí mo.
Bàbá ẹ̀. Ṣé ló fẹ́ máa fi ń tábà bóyá kò lọ fà sí mú?
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, no time, no time.
Mo rò pé lórí burúkú mọ̀ bóyá ó kàn fẹ́ wá Gẹ̀ẹ́sì káyà ọmọ ẹ̀ nà.
Ó ti gara
Ẹ̀jẹ̀ ọmọ obituary yálà ìyá ẹ̀ tó bá kú wọn máa tún ẹ pa.
Gbẹ̀wìrì máa yà lórí mọ̀rànká. Mi ò lẹ́rù kankan nílé tó fẹ́ gbé. Olókìní dọ́kọ̀rí ẹ̀dá ojú tó lé ojú tó kò. Ta ló ń bẹ nínú aṣọ tó ń pè légún? Eégún láyé òòṣà lọ́run.
Ẹ sórí tọ́rọ̀ bá ti wá rí bó ṣe rí.
Kí ni nǹkan tá a máa ṣe?
Nǹkan tèmi ò bá rò pé bóyá ká ṣe ni pé àwa náà lákọ̀ọ́kọ́.
Ká dá.
Mo gbé, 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 mo gbé.
Mo sì fẹ́ jáde o. Mo fẹ́ jáde o.
Jáde o. Mi fẹ́ jáde o.
Ikú jẹ́ lórí mi.
Mo yìí sọ.
Ikú jẹ́ lórí mi.
Ọkàn mi sàn sọ. Má jáde, má jáde, má jáde, má jáde. Tí wọ́n bá sọ pé Ọlọ́run má jẹ́ kéèyàn jáde lékú lọ́wọ́, nígbà tó lù ẹ fẹ́ jáde lékú lọ́wọ́ ni ọ̀rọ̀ yìí ní ọ̀nà báyìí. Èmi ò gbà mí, mo ti ń padà lọlé ni.
Dúró náà.
Kí ni mo padà lọlé à?
Sórí.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o.
Wò ní sùúrù jà, kí nǹkan tó ń ṣe ẹ́? Ah, kí nǹkan tó ń ṣe ẹ́? Kí ló tó ń bẹ̀rù Àríkẹ́? Mo jẹ́ ẹ̀sùn kan fún ẹ. Tẹ́ṣin bá gbé ní sọ́rí ẹ̀, a máa tún gùn ní o. A máa tún ẹṣin Àríkẹ́ gùn ní ká máa dá sẹ́ríà fún.
Ah, sọ gbádùn. Dúró gbẹgbẹgbẹ mi, dúró owó lórí burúkú wo. Ah, kí n dúró lórí burúkú wo. Ẹ ìgè ó ti bẹ̀rẹ̀. Sọ ti gbàgbé ìmọ̀ sọ mọ̀ pé wọn náà lọ mú mọ̀ràn olórí burúkú ìwà.
Ṣé bí a ṣe máa máa wò lélẹ̀ báyìí? Ṣé bí a ṣe máa máa wò tí Àríkẹ́ máa ṣe kí ni tó máa gbà ìlú mọ́ wa lọ́wọ́? Àwa tó jẹ́ yí pé àwa lọ bá ní ìlú tó yẹ pé kò síbi tí a bá dé nílùú yìí, a máa ń gba ìkiri ni. Àwa dẹ̀ ní pé táyì tá a bá dé Àríkẹ́ bá máa sá pamọ́ kiri. Ṣé ẹ̀rí kan tí mò ń sọ ni?
Sórí gbogbo eléyìí tẹ̀ ń sọ, òun kọ́ ló bẹ̀ mí. Ẹ̀gbin tó kàn mí, mo ní kí n débi kí n ṣàlàyé fún yín, mi tẹ́ mọ̀ pọ́rọ̀ kan rọ̀ báyìí. Àwọn àgàtú tó jẹ́ pé tó bá wá ṣiṣẹ́, àwọn náà làwa náà fi ń gara pé àsọmọ nílùú o, tádọ́dọ̀ wọn pé ó ti gba àgbàṣe kan bẹ̀ yẹn, ó ti gba àgbàro kan bẹ̀ tí wọ́n fún wa lówó, táwa náà fi ń gáìdì ọmọ ìgboro. Mo bá fẹ́ gbowó lọ́wọ́ wọn, èmi ò mọ bí tàríkẹ́ ti já wa. Ló bá ní láyé wọn gbọ́dọ̀ fún mi lówó. Mo ní Àríkẹ́ sọ̀ọ́ ya wèrè nílẹ̀ bàbá wa tó jẹ́ pé àgàtú kan máa wá.
Ìyẹn Àríkẹ́.
Ó ní láyé tèmi kémi máa sọ pé àgàtú kan wá sílẹ̀ bàbá wa, pé torí pé gbogbo wa lájọ nílẹ̀ ẹ ìlú kan náà jọ ni gbogbo wa, a gbọ́dọ̀ máa ṣẹlẹ́yàmẹ̀yà. Mo ní àgàtú wa, ó yẹ̀yẹ́ mi lójú àwọn yẹn o, ó yẹ̀yẹ́ mi lójú àwọn yẹn. Mo ní Àríkẹ́, irú pre-order àbùkù wo ló order fún mi?
Ìyẹn Àríkẹ́ náà.
Ó order ẹ o.
Ara nǹkan tí mò ń sọ lélẹ̀. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Ẹ ṣe rí ẹ dákun, ẹ̀yin méjì, ó dà pé ẹ sùn ẹ kọrí síbi kan náà.
Ẹ ó lè jẹ́ pé ibi tí wọ́n kọrí bẹ́ẹ̀dì méjèèjì lọ, àbí báwo náà ti máa kọrí pílò lọ bì kan, ibi téèyàn bá sùn. Ẹ àwọn òwe wèrè olórí burúkú wà tẹ́ máa ń pa. Wọ́n ní èèyàn sùn síbì kan, akọrí síbì kan náà. Nígbà tán to pílò méjì, àwọn tán to pílò méjì sátò kan sálẹ̀ wọ́n ibi tán bá sà to pílò sí náà lámà. Ṣé àwọn máa to sáfù lẹ́yìn ní máàmù kí máàmù fèsì kíbla, kéèyàn dẹ̀ fèsì ẹ̀yìn ni? Àbẹ́yìn ó de ṣọ́ọ̀ṣì tán bá fèsì pẹpẹ, ṣé ìwọ máa fèsì ẹnu ọ̀nà ni?
Ó lè kọrí síbi tó bá wùn ẹ́.
Kọrí síbi tó bá
Ibi tádùúrà bá ti máa gbà ní kó kọrí sí tó bá dé pẹpẹ.
Ó ní áńgù tí wọ́n gbé pẹpẹ sí.
Ṣé o rí Nítorí ẹ̀gọ́ ni ẹ̀dẹ̀ rìndì tí ò bá sí yẹn, Àríkẹ́ ó wá sọ̀rọ̀ ẹ̀ di igbákejì rédíò, a máa ṣe bó ṣe wù ẹ mọ̀ pé ewu ń bẹ yókò ló ń gẹ́ fúnra rẹ̀, ewu ni.
Kí ni kí ni wọ́n rí?
Ọ kí la bá bọ̀ bẹ̀ báyìí?
A máa bá wí ni. Nǹkan tí mo dẹ̀ máa ṣe fún Àríkẹ́, inú mi báyìí ló wà.
Ọba o. Kí ló
Orúkọ tí bá dẹ̀ máa sọ mọ́ inú ọmọ bàbá ọmọ ló ń gbé.
Ẹgbẹgbẹnu sọ̀hún láyé ẹ Ige láyé má ṣe àfiwé ọ̀rọ̀ àbí òwe àbí ọ̀rọ̀ tó bá jọra wọn mọ́, torí gbogbo ọ̀rọ̀ Yorùbá gan ó máa ń yà mí lẹ́nu, ó máa ń yà mí lẹ́nu. Yorùbá tó sọ pé ọlọ́mọdé ajẹgun kẹ́yìn ẹran, ṣé ẹran kọ́ ni màá kọ́kọ́ kàn kí tó kegun? Ṣé egun wà lẹ́yìn ẹran ni?
Ohun ẹ̀yìn.
Ọ̀nà dàtí mi ní kọ́kọ́ jẹran after meat, ó dẹ̀ máa kan bone.
Bone.
Èyàn definitely egun ló máa jẹ kó tó kẹ́yìn ẹran, ìyẹn ò lè work. Now ó wá sọ pé okay o, ipe ẹ orúkọ téèyàn sọ mẹ́ni inú Ẹ lẹ́bi tó pọ̀ ni.
Inú ẹni báyìí ló ń gbé.
Tẹ́ bá ní ẹbí tó pọ̀, ìyá ìyá, àbúrò ìyá, àbúrò bàbá, tó bá bí ọmọ báyìí, ìkan lè fọmọ, ó lè forúkọ ọmọ ránṣẹ́, ẹ sọ lábẹ́bí, ìkan lè sọ rí Àríkẹ́, ìkan lè sọ ní Àjọbí, ìkan lè sọ ní Babátúndé. Orúkọ àwa pọ̀ lọ. Ẹ sábà tẹ́ bá tún gbélé pẹ̀lú Ìgbò, ọmọ tó bílẹ̀ Yorùbá, wọ́n lè sọ ní Chukwudi.
Chukwudi.
Ẹ tún Ẹ àwa di Àríkẹ́ Chukwudi.
Emeka. Chukwudi.
Ok, tó bá wá jẹ́ pé o tún wá lọ wò ó, tó bá jẹ́ pé àwọn aláàfáà ló lọ pè, tí wọ́n bá ní lọ́kàn pé ok, ọmọ yìí o, bí mo ṣe bí Tọ̀híbù ni máa bí, wọ́n lè sọ ọmọ ní Tọ̀híbù.
Àbí Rọ̀kíbù.
Àbí kan sọ ní Tọ́yì fún ẹ.
Tọ́yì.
Ẹ sọ mọ̀ pé ìsọ̀rọ̀ tó ní kálukú fi ń sọ orúkọ ọmọ, olúkálukú máa ń sọ orúkọ ọmọ. Báwo lèèyàn ṣe máa sọ ọmọ Messi? Tẹ́ ẹ ó lè sọ ọmọ ní Messi, àwọn àáfà wọ́n lè bẹ sọ ní Àìgbè, wọ́n á kàn má ṣẹ̀pọ̀ ní ó di Messi Àìgbè nìyẹn.
Messi Àìgbè.
So ẹ̀mí ò So
Ọ̀pọ̀ rú ẹ yọ o.
Jẹ́ ká gbọ́
Nǹkan fẹ́ sí ẹ o.
Ok.
Tí wọ́n ní ká máa sọ̀rọ̀, ká máa kọ́kọ́ máa parẹ́ nu.
Ìkan tí wọ́n náà ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ báyìí, mo kò sọ̀rọ̀, òun lọ báyìí, òun lọ báyìí, òun lọ báyìí, sọ̀rọ̀ gọ́gọ́ ká gbọ́ kan tó fẹ́ sọ.
Ìgbà tó bá kọ̀kọ́
Ah.
Ọ̀rẹ́ wa, ìwọ náà máa wò mí o, tí mílẹ̀ dàbí èmi ló kàn yìí o, ẹja mọ tá à ń ṣe.
Èmi ló kàn. Ibi tẹ́ bá wa dé náà rè, ibi eré dẹ̀ ni ayọ́pẹ́ yọ, iná ti ń ṣe déédéé, gbogbo ẹ̀ ti dáa.
Ọ̀dà ìtọ́ bá ọ̀yà máa Àríkẹ́, mo dáràn.
Ọlọ́run má jẹ́ kí wọ́n fi AI AI kan máa fi tún gbèsè ayé olúwa ẹ̀ sí.
Kí ló ń wá? Kí ló ń wá?
Kí ni?
Ibi tá a bá dé.
Kí ni tó bá ṣẹlẹ̀ owó làbúrò máa yọjú.
Ṣòrí ẹni tó bá ní kí ni a ṣe, òun ni àṣewọ̀n.
Ìyẹn tá a bá ní nǹkan tá a fi sí hàn lọ́wọ́.
Ẹni bá náà fẹ́ rí di ayé, adé fàyè fún báyìí, àjẹpẹ́ pé ayé pé gbà. Ṣó yẹ?
Odò láyé àrẹ̀ mú.
Ah, mo support ẹ. Mo ó dà bẹ́ẹ̀, a gbọ́dọ̀ pa ni.
Dúró dúró, ṣo tí ń bá mi rò tẹ́lẹ̀ ni?
Ó ní làákàyè.
Mo ti rò tẹ́lẹ̀ mi náà ní fẹ́ sọ.
Mo bí ó ní
Tó jáde.
Ah,
làákàyè. Gbogbo mọ́sán ni wọ́n support.
mo gbọ́dọ̀ support ẹ ni.
Ní sùúrù jáde, èèyàn ló fẹ́ pààyàn. Sọ ọ̀rọ̀ Àríkẹ́ gbà tó ní sùúrù kó sì lọ, àwa nìkan làwọn bí. Ṣé mo sọ fún gbà tá Àríkẹ́ wá sí bá mi lọ́dọ̀ àwọn àgàtù? Ọlọ́run Ààrẹ Ọ̀nà Kakanfò múra tó mú ní láì sí Ìgbòho. Ó fẹ́ lọ lé báńdíìtì ni. Ìgbòho gánjọ́ tó fẹ́ lọ lé báńdíìtì kò múra tó yẹn. Tó bá rí àpò ẹ̀, àbí ògbójú ọ̀dẹ nínú mọ̀lẹ́ mo ní àwọn ọlọ́dẹ ni mo mọ̀ tó àpò saka àti kí ni aṣọ àmọ̀tẹ́kùn tó wọ̀, èwo ni wọ́n fẹ́ pa? So ṣé síkì ló fẹ́ pa? Ó tí ì rí díje síkì kan mú débi páríkẹ́. Kí ni sọ?
Ṣe bí ọkùnrin, ṣe ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Ṣé a lè dààmú ká pa ni?
Èmi ò tiẹ̀ gbọ́ pa.
Ó ti ṣe ń jọ bí wèrè báyìí.
Bó ṣe ń dùn mí sí mo ṣe ń sọ sí i.
Ó tó, ó tó, ó tó. Ọmọ kan tá a ṣe, ọmọ kan tá a ṣe.
Wèrè bíbà mú ló kọ ni bọ́sà ẹ̀ láàké ni àti ẹ̀kú.
Ọmọ kan wo bí ẹnu ń já wáyà.
Kí ni kí lẹ fẹ́ ṣe? Ok.
Ọmọ kan tá a ṣe. Níbi tí mo kù sí, màá mú yín débẹ̀. Oògùn tí ó jẹ́ ewé ẹ̀kú kan ni.
Nítorí pé tọ́ba pánsì ó máa tún yẹ̀yẹ̀ yẹn.
Wò tó ṣó ti mọ̀ pé ó fẹ́ pa tẹ́lẹ̀ ní kí ló tó ń bá mi gbọ̀rọ̀ mi?
Èmi wọ́n ti wà lọ́kàn tèmi náà.
Kí ni tiẹ̀?
Ìwọ ní sùúrù.
Tiẹ̀ pọ̀.
Ọ̀rọ̀ kí ló ṣe ọ́? Ọ̀rọ̀ kú náà lọ sọ bí gbàtà ń fọkà sí géèmù yìí.
Sọ lórí ibu ni ẹni, kí ni ń gbénú ẹ?
Kọ́lá bàbá yìí nìsín. Ọtún mọ̀nà wá, ọwọ́ ní tẹ̀sí bá dà ní àtúgùn. Ẹ̀sìn wèrè ó ṣe lọ Ibrahim Chatta kó lọ kó ẹ̀sìn bẹ̀. Tó bá bí ẹ̀rẹ̀ gbé lólúmọ rock. Tí ẹ̀sìn bá sọ ẹ́ mọ́lẹ̀ báyìí tó bá forí fọ́, ṣé wọ́n lọ fẹ́ tẹ̀sí gùn? Kankan mọ́.
Ẹ dúró, kí ló tó máa ń bẹ̀rù ni? Ṣọkùnrin kọ́ ni ẹni. Wo lórí ọ̀rọ̀ Àríkẹ́, a máa dọ̀yọ̀, a máa dọ̀yọ̀, tá a bá dọ̀yọ̀, tá a bá tọ̀yọ̀ bọ̀, tá a bá mú bọ̀, yà máa fi kan Àríkẹ́ yábùkù.
O ò ní bọ̀ láyọ̀. Èmi ló fẹ́ mú lọ sọ̀yọ̀ kọ́ lè yọ mi lẹ̀. Wọ́n fẹ́ sọ mi di Ọ̀yọ́ ayọ́mọyẹ. Èmi ò lọ Ọ̀yọ́ kankan mọ́. Sọ ọ̀dà tó tẹ̀ rórí tata wáyé. Sórí lọ́rọ̀ ọ̀rọ̀ Àríkẹ́, èmi pẹ̀lú ẹ̀, ó tó gẹ́. Èmi ò lè wá gba kó ní kúkú. Ó tó gẹ́. Ẹ fà Àríkẹ́, ní tó bá wà Àríkẹ́ kó dá lára. Ẹ fi mí lẹ̀, Ìgè, fi mí lọ́rùn lẹ̀.
Yìí ṣe bá kíkanjú ni ẹ, kí ló tó ń bẹ̀rù ogun?
Mi ò kí ń sakíkanjú.
Ìwọ ní ká máa kọ́ fún ẹ kó máa parẹ́ náà.
A ní ọkọ kúkọ ló ń kọ. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Olórí ibu àsóòtì èrè. Àríkẹ́. Ó ní ohun tá a fẹ́ sọ àádọ́yọ̀ o.
Àríkẹ́.
Ọ̀rẹ́ mi.
Àríkẹ́.
Mo ń jẹ ọ.
Ṣé o mọ̀ pé tó bá bó ẹ̀tù, orí ara wò ni? Àríkẹ́ díẹ̀díẹ̀, etí mi kún, etí mi kún. Wọ́n dẹ̀ sọ pé kí adití kó ba lè gbọ́ràn lọ́ ṣe máa ń sọ lójú ọmọ ẹ̀. Àríkẹ́ díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, gàràgàrà ẹ̀ ń pọ̀ jù, ó ń pọ̀ jù.
Àbẹ̀ní. Ah, kò bá má jẹ́wọ́. Dákun, gàràgàrà mi ń pọ̀. Sọ ní mo fòògùn mi sọ̀yàn dáyán ni. Lórí pé mò ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. Mọ́mọ́ dààmú. Fọkàn rẹ balẹ̀, yóò tó yí ọ. Àmọ́ ìlé lajú mi sílẹ̀ kán mọ́ ọ̀rẹ́ ọmọlàkejì mi jẹ. Ìlẹ́sẹ̀ kò bá kádàrá mi mu.
Àríkẹ́, ayé ò rí báyìí.
Bó ló ti rí?
Bó ṣe ń ṣe gànràngànràn yìí, ó ò ṣe bí obìnrin mọ̀, ṣe ló ń ṣe bí ọkùnrin àti fẹ́ ọkọ ẹ̀kẹ́. Ó máa léwu o.
Àbẹ̀ní, ó sì ń kẹ́yìn mi ta. Dákun, ibo ló ti gbọ́ wípé ọkùnrin máa ń fẹ́ ọkùnrin? Bẹ́ẹ̀ ni, àbó ọmọ mi ni. Èmi Àríkẹ́ alóògùn lápò. Èmi tí mo rán kí n tó kálá, mo nàgà kí n tó fi yọ̀ sẹ́gbẹ̀. Mọ̀kúmọ̀kú là mọ̀dí ogun nídìílé bàbá tó bí mi lọ́mọ. Má jẹ́ ńlá èéfì rẹ o.
Ó tún dé o, ó tún dé o. Àti kò fanlẹ̀, fatu ti ń sẹ. Sáà rọra, rọra.
Ah! Àbẹ̀ní, bí n bá mọ̀ wípé ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ rèé, ìní dúró bá mi. Ọ̀rẹ́ mi.
Àríkẹ́ lóògùn lápò.
Àríkẹ́.
Kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ.
Ọ̀rẹ́ mi Àríkẹ́,
Mo wà pẹ̀lú rẹ o.
àbúrò mi rèé. Torí nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, òun ni mo ṣe tún wá. Mo fẹ́ jẹ́ kó bá mi wáṣẹ́ fún un, kó bá mi dààmú ọmọ tọ́. Ó lè ṣiṣẹ́, ó lè ṣiṣẹ́, àbí?
Ọ̀rẹ́ mi, èèyàn ni wọ́, ó yàtọ̀ sí pàǹtí. Àbúrò rẹ, àbúrò mi ni. Ń gbọ́ àbúrò, sọ lápá tó fi ṣiṣẹ́.
O lè ṣiṣẹ́ ọ̀sán ọ̀gùn. Kò séwu, ó ti di ṣíṣe. Àbúrò, mọ́ ọ lọ ń tì ọ̀nà yẹra.
Àríkẹ́.
Ee, kí ni?
Àríkẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́ ní burúkú sọ̀hún, kí ni? Èmi ló dé, èmi ló ṣẹlẹ̀. Kí ló fà bòsí? Kí ló fayọ̀? Kí ló fàkúnlé òsì? Ah, mò ń gbọ́ o, ẹ wí tẹnu yín.
Àríkẹ́, dákun ṣàánú wa, dáríjì wá. Ọmọdé ò mọ ẹ̀kọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Àmọ́ pa ti ṣẹ̀ ọ́, àmọ́ dáríjì wá, iṣẹ́ èṣù ni.
Sọmọdé nìwọ. Ẹ̀kọ́ yín hùn, ẹ ṣe fi símú. Ah, ah, ọ̀rẹ́ mi, sẹ́sẹ̀ ni kínú èèyàn dà. Ẹ sì pé bíríkótó, ẹ pé bíríkótó, wọ́n fẹ́ pa mí.
Àríkẹ́, iṣẹ́ èṣù ni. Dákun, iṣẹ́ èṣù ni. Rántí àtilẹ̀, Àríkẹ́, ṣàánú wa, dáríjì wá. Iṣẹ́ èṣù ni, Àríkẹ́. A fẹ́ kó o rántí àtìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa. Dákun, ọmọdé
Ṣé pé o rántí? O rántí ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa? Ó ní iṣẹ́ èṣù ni. Táwọn ọmọ adarí oorun, àwọn ènìyàn ìkà tán bá ti ṣẹ̀tàn, taná mọ́ ń parọ́ mọ́. Èṣù iná ni, èṣù tó jókòó jẹ́jẹ́ rẹ̀, ẹ̀ sì lọ́mọ tọ̀. O rántí eré àtẹ̀yìnwá wa, gbogbo yín sì pé bíríkótó, ẹ pé bíríkótó, torí inú mi dà, mò ń rore sí yín, ẹ sì fẹ́ pa mí.
Èṣù ni, Àríkẹ́, èṣù ni.
Tí ìbàjá kíkanjú tí mo dilẹ̀ mú re, yín ti jẹlẹ̀. Bẹ́ẹ̀ lẹ sì mọ̀ mí, ẹ kàn ń fi mí ṣe é ni. Èmi Àríkẹ́ alóògùn lápò, èmi tí mo rán kí n tó sọlá, mo nàgà kí n tó fi yọ̀ sọ́bẹ̀, mọ̀kúmọ̀kú náà mọ̀ di ogun nílé bàbá tó bí mi lọ́mọ. Bí ìbáro tọ̀rẹ́ ni, ó yẹ kẹ́ ẹ ti jẹlẹ̀ nínú kí n ti sọ̀wọ́ dáyán, àbí kí n sọ̀wọ́ dẹkù, kí n sọ̀wọ́ dẹjọ́.
Àríkẹ́, ò sì má bínú, fọwọ́wọ́nú kò fi yèdè kùn. Àtìgbà tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀, àwa náà ò ní fọkànbalẹ̀ nù ìlú, ó sì jọ.
Ọ̀rẹ́ mi mọ̀dà sí.
Àríkẹ́, àbí àwọn ni?
Àwọn náà ni, àwọn náà ni, òun náà ló jẹ́ ká wá. Òun náà ló jẹ́ ká wá, ká wá bẹ̀bẹ̀. Torí pé àmọ̀ pé Àríkẹ́ máa ń gbọ́ràn sí ilé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ bá wa bẹ̀. Ẹ̀yin náà ẹ ṣe dà.
Àmọ́
ẹ ṣe dà rárá. Ọ̀rẹ́ kì í ṣe bẹ́ẹ̀ yẹn fúnra wọn. Ẹ ti dalẹ̀ ọ̀rẹ́. Ẹ ti dalẹ̀ ọ̀rẹ́.
Ẹ bá wa bẹ̀.
Mọ ọ̀rẹ́ mi, má bínú. Ọmọ àlè ló máa ń rínú tí kì í bí. Ọmọ àlè kẹ ló máa ń bẹ̀ tó yẹ pé kò ní gbà. Jọ, má bínú ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀.
Ẹgbẹ́nu yín dákẹ́. Ìwọ Sálámọ́, kò bá má jẹ́wọ́, ọlá mi ló fi pọ́n. Àbí ìwọ tí mo bọ́ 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 tó dàbí àṣàmì ègún.
Ọ̀rí mú rẹ̀, onímú sosoro.
Eléyìí tó dàbí búgan tó já sómi. Èmi náà ni ọlá mi náà fi ń fẹ́lá. Mo ti gbá kámú. Èèyàn ọmọ ṣèṣe èèyàn ni. Mo ti dáríjì yín. Ó kù yín, ó kù wá yín sí ọwọ́ Elédùà.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé Àríkẹ́ ọ̀rẹ́ mi, ó ṣé.
Ẹ mọ́ lọ. Ẹ mọ́ lọ. Ọ̀rọ̀ inú mi ò ẹ lákàṣàgbà o. Ẹ mọ́ lọ. Lákà ká yẹ yín. Àwọn ọ̀dàlẹ̀.
Àríkẹ́ lókun lápò, kò ṣe pa, kò ṣe nà lókun.
Ṣé ó ga ọ̀ kọ́ sì máa lé wanted paper ní pé yàn jalè ẹ́ àbó òrí ni.
Oh, Abigail, àṣẹgbọ́rọ̀ ẹ̀. Rédíò gbé.
Irọ́ ni o.
Ọ̀ṣun ẹ̀ nu tẹlifíṣọ̀n, kódà nínú newspaper, iwájú báyìí ló ní.
Irọ́ ni o.
Front door ni. Bẹ́ẹ̀.
Lọ́mọ kékeré.
Ọ̀ọ́, Abigail, ó ti pẹ́ tó ti ń ṣe. Ó dẹ̀ ti ń wa.
Ṣé kò ní ìyá ọmọ ilé ìṣì kéré?
Ṣé o rí bó ṣe wà yìí? Ó kéré lójú ni o, àmọ́ níkùn ẹ̀ ó dàgbà.
Sọpọ́lọ̀.
Kódà tó bá rí 3 million.
3 million.
Bẹ́ẹ̀ ni.
Ojú tèmi wò yìí, ọmọ ìkéré ni.
Ó kàn kéré bẹ́ẹ̀ ni o. Wo 3 million yẹn ló bẹ́ èmi tèmi bá tiẹ̀ rí. Nítorí mo fẹ́ fi tọ́jú ẹ ni.
Fi mí sílẹ̀ jàre, má fọkàn.
Tó o bá rí 3 million wàá gbà fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni ìjọba ń fi wá pè nù? Torí kò yé mi. Náà sì yan mú pósítọ̀ wà lẹ̀ síbi. Àwa ni ká máa bá wọn wáyàn káàkiri, ká máa wá ọlẹ̀ wọn tẹ̀, kí máa wá criminal káàkiri. Kí ló tí wọ́n lè wá fúnra wọn?
Ẹ̀gbọ́n, má sọ bẹ́ẹ̀. Ṣé mo yẹ tán fi ń wá wúmá yìí ni? Almost ₦3 million wọ́n fi ń wá bó sọ ẹ̀ ẹ̀yin ò gbẹ́ rédíò ni àbẹ́ ẹ̀ kí n wo tẹlifíṣàn.
So ìwọ believe ni wípé ìjọba bá fẹ́ni tó bá mẹ́ni yìí ní 3 million?
3 million.
Kí ló dé tí wọn fi price tag yẹn sí wípé ó máa gba ₦3 million tó wọn bá ti rí? Why?
Ẹ gbà mí, kí ni màá ti ń jọ òótọ́ bọ̀ kẹ́?
Kí ló ń jẹ́ òótọ́?
Ṣé rí wanted tí wọ́n lẹ̀ yìí,
Màá ti pàdé ẹ̀ tó three places. Even ní junction yẹn sà, bọ̀bọ̀ kan sọ̀rọ̀ pé ẹni tó bá ti rí pé wọ́n máa fún ní 3 million.
So ẹ̀yin náà, ah, ok, ẹ̀yin méjì ẹ sùn síbì kan náà, ẹ̀dẹ̀ kọrí síbì kan náà. So ẹ̀yin náà ń believe nínú ìjọba, like ẹ̀ ń trust ìjọba. Ìjọba máa la pé ìjọba náà máa fún yàn 3 million, ẹ̀dẹ̀ gbàgbọ́ just like that.
Excuse me, sir, ṣé ẹ trust ara yín?
Mi get the question, ṣé mo trust ara mi?
Ẹ jẹ́ ẹ má fi ẹsẹ̀ sílẹ̀ kẹ́ fi ẹnu kọ. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká fọ ìlú yìí mọ́, ká pawọ́pọ̀ ká wọ ẹni tó ń wà yìí. Ọmọ ìlú rere lèmi o. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká tú ìlú yìí ṣe. Owó yẹn ò ṣe kókó.
Ah, no, no, ah, sister, no, ẹ má sọ bẹ́ẹ̀, owó yẹn gangan kókó. Èmi ara kan mi, èmi nídìí owó. Ah, owó ní kókó, ṣé mo ní? Ah, ẹ má sọ bẹ́ẹ̀.
Ṣọmọ bíi tí ọ̀rọ̀ tí o ti jọ mí lójú nígbà tí mo ti gbọ́ tó ti ń pariwo rédíò, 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 because èèyàn tó rí ẹ̀ bá pé kò ní máa pronounce radio as radio. So, tó bá tẹ̀ wá rí 3 million, kí ló fi ṣe?
Akíni mo lè fi ṣe? Mo lè fi ṣe anything kó bá wù mí. Owó la sọ yìí, ẹ̀gbọ́n ara kan mi.
Ẹ wo, ẹ pawọ́pọ̀, ẹ pawọ́pọ̀ bọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo máa gbé ìgbésẹ̀, a máa fọ ìlú yìí mọ́.
Wípé tí wọ́n bá mean business lóòótọ́ lóòótọ́, wọ́n máa fi price tag yẹn síbi, everybody máa rí. Ìgbà mélòó ló fi máa.
Ẹ wà ní ara ọlọ́tẹ̀, èmi máa gbé ìgbésẹ̀.
Ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n ìtẹ̀ lágídí.
Ẹ má gbé nǹkan tó bá wù yín kẹ́ gbé.
Ẹ lágídí bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ó sì dàgbà bàbá rédíò.
Oh baby, o ti bínú. Má bínú ọkọ.
Ṣẹlẹ̀ látàárọ̀.
Ẹ ká ọ̀ ò ní bínú ni, yes sir, ẹ ká sàn.
Kí ló ṣẹlẹ̀?
Sórí, ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀. Bí mo ṣe ń bọ̀ ni mo wá rí kíní pósítà wanted ẹni yìí. Ibi tí mo ti bá pàdé babe, ó tó five places. Àwọn èèyàn lẹ́bẹ̀ẹ́ sí ní sọ̀rọ̀ pa ẹ̀ pé ẹni tó bá ti rí o, ₦3 million lẹ́ni yẹn máa gbà. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, ẹrù rèé, jẹ́ ká ṣiṣẹ́ lé lórí.
Afa, pàdé mi ṣọ.
Àbí o. Àríkẹ́ lélẹ̀ ni.
Ṣọmọ.
Àríkẹ́ lélẹ̀ ni.
Ẹ mọ̀ sà.
Ah, mo mọ̀ dáadáa.
Kí ni tiẹ̀?
Ah, mo mọ̀.
Calm down kẹ, ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn.
Mo mọ̀ délédélé.
Àbáyọ tó sọ pé ọmọ líle ni. Tó ìwà burúkú tó ń ṣe ní ìgboro lélẹ̀. Àwọn ọmọ.
Ah, ẹ jọ, ibo ló ń gbé sà?
Kí ló dé tó fẹ́ fi tán gbé?
Ìgboro ni.
Ẹ má
Ibo ló ń gbé ibi tí báwo? Ìwọ ló mú kan wá nísìnyí tí mo sọ pé mo mọ̀ ó ní ibo ló ń gbé.
Ẹ ká lè sọ fún àwọn ọlọ́pàá, ká lè lọ mú, ká lè gbowó ni sà.
Ọlọ́pàá ló fẹ́ lọ sọ fún.
Ọlọ́pàá bíi ti báwo ló fẹ́ lọ sọ fún? Ọlọ́pàá ò ló ń pè lọ lọ mú fún? Ó yẹ kó pè mí sẹ́yìn kó sọ fún mi ká discuss.
Ah ah.
Bí ìyàwó ẹ̀ ló mú kí ni wá nísìnyí.
Ẹ ò mọ, àlè máa gbòòrò obìnrin, àlè máa gbà sí.
Baby kai now, má yọ mí setting. Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Nǹkan tí bá gbé wálé fún ẹ, nǹkan kan náà ni. Nǹkan náà lájọ rò kó sí.
Ẹ jọ sá, ẹ já ṣiṣẹ́ lé lórí.
Ó mọ̀ kan, a máa ń ta spọ́tì náà. Jẹ́ pé a máa ń ṣan. Jẹ́ ká try ẹ̀.
Kò ní bàjẹ́ fún yín sà. Ẹ já try ẹ̀, ó ti pínra ẹ̀. One, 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 3 million. Ó ti pè.
Ká try kí ni?
Kíní tí mo mú wá yìí.
Ṣèbí èmi ni mo mọ̀.
Èmi náà ni mo mú wá sà.
Ẹ ṣé wọ́n ló mọ̀ ni?
Ẹ èmi ni mo mú formation wá sà.
Gbàgbà.
Ah, rárá sà, ẹ má bínú.
Ṣé òkè tí wáyé pé kíní fake ni tí mo débẹ̀ tó wáyé pé gbága lọ́lọ́ tí mo mọ̀ tí mo fẹ́ ṣẹ̀wọ̀n ṣáájú máa ṣe ni.
Ẹ lè ṣẹ̀wọ̀n, ìrànlọ́wọ́ la fẹ́ ṣe fún lùjáre. Ẹ lè ṣẹ̀wọ̀n.
Wà á tiẹ̀ dá nǹkan ṣe ní ṣe bí wọ́n ló lóun mọ̀.
Ẹ máa dàgbà ní tí bá ti wá gbà mí màá wò pé ah ok, wẹ́n tó mú information wà ó yẹ kí n fún ní nǹkan.
Sà, a máa gbà ní sà. Kíní yẹn ti balance àbí béèrè.
Ṣó dá wa lójú ni ẹ má máa parọ́.
Jẹ́ ká try ẹ̀, má gbà lọ́wọ́ jẹ́ ká try ẹ̀.
Ẹ̀yin náà ti ń pakuru mọ́ kíní jù, ṣe bẹ́ẹ̀ mọ ẹni yẹn tẹ́lẹ̀ ni mo mú wà.
Oko ribiti tí ń jalá ń gbà pinṣin, iná gorí ilé fẹ̀jú, òrùlé borí ajá mọ́lẹ̀, èròǹgò tí ń dúró tì kọ́nà tì kọ́nà. Ìpàkọ́rẹ́ lùbá ti ṣèwé gẹ̀rúrú gẹ̀rúrú, ogun agọmọlẹ́mọ gàlégàlé.
Ìjọ yẹn ti bá mi sọ̀rọ̀, ó bá mi gbá fèsìn, lè sọ pé no, wọ́n ń ṣe bẹ́ẹ̀, nǹkan ò ń jáwádìí, pé kó wá mójú ajé kò ní sọ, olùṣèwádìí sọ bọ́bọ́ ìlànà sọ̀rọ̀ fún wa kábùlà.
Ẹ̀yin tèmi, iṣẹ́ kan ló sáré gbé mi yọjú sọ́dọ̀ yín. Ẹ mọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àti ṣe oríṣiríṣi iṣẹ́ tó pọ̀ sẹ́yìn. But I want you to know, iṣẹ́ ilé tí mo mú wá lọ́tẹ̀ yìí ó yàtọ̀. And it's a big jackpot tó yẹ pé tí a bá ya iṣẹ́ yìí dáadáa, tí a yin iṣẹ́ yìí dáadáa, because mo ti ya map yìí dáadáa, tí a bá ṣe dáadáa bó ṣe yẹ ká ṣe ṣe, gbogbo wa lè wí pé a ṣe iṣẹ́ yìí mọ́ tó yẹ pé because iṣẹ́ yìí máa lè jẹ́ kí òǹkálukú wa settle down.
Hello. Sọ̀rọ̀ fúnra ẹ̀, má sọ gbogbo wa.
Anyway, ẹ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé nǹkan tẹ́ lè ṣe ni ṣe get, but èyí tó tiẹ̀ wà important sí mi jù báyìí, ọ̀rọ̀ percentage ni, because mo mọ̀ pé máa ń ṣe mi dáadáa láti ilẹ̀, ẹ fi a percentage jẹ mí rí, ṣe get, but mo kàn fẹ́ kẹ́kàn bá mi add more value to my percentage, ṣe ó yẹ yín.
Hello, o ti múṣẹ́ wa. Wọn company kan fún yín ní pàṣẹ sínú ẹ̀. Ó dàbí gbà tí wọ́n ní pé orú fẹ́ jáde ṣe àṣàn orò yẹn, bóyá ọ̀sán ló jáde ni o, abalẹ̀ ni o, àbórò ni, àìsí mọ̀ ṣe àti ṣe ó sọ̀rọ̀ ìpàṣẹ ló ń ṣe ẹ̀ náà. Ó ń ṣe báyẹn náà, wọ́n ṣe báyẹn náà.
Ṣeré lóòótọ́, o ti máa ń gbéṣẹ́ wá fún wa dáadáa dáadáa, tó dẹ̀ máa ń wá successful. Eléyìí tó dẹ̀ gbé wá yìí, ó ti di ṣíṣe, ìwọ má worry. And again, o ò lè máa kọ́ wa níṣẹ́ wa.
No, mi ò lè kọ́ ní.
Ẹ bọ́ tí tó ti ń ṣe yìí ń kọ́.
Ẹ má bínú.
Ó mọ̀ ó ṣẹlẹ̀, send details wa so that a máa mọ bá ìfẹ́ ya map àdèmá carry out operation wa.
Àbí kàn ṣe amóyìn fún ẹ kó lọ dá ṣe.
Irọ́, kí ni mo wá ní bẹ́ẹ̀ fún náà? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ date yẹn, month yìí ni, October 28 ni.
20 what?
Yes, October 28 ni.
Àwọn ṣàkà burúkú ni wọ́n ti wọlé.
You see,
A máa fà á já, a máa fà á gùn.
Ó máa lọ fún àwọn.
It's a great day, Sherry. So tí a bá wá ṣe dáadáa, mo ẹ má bínú, bá ṣe máa ń ṣe yẹn náà ni. It's a great day. Ọjọ́ tí ó gbájọ́ máa fi ṣe fàájì ni tó bá ti plum.
Guys, guys, hey, calm down now. Aláyé wa tó wà lórí ìjókòó yìí, ọdún ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ wa. Gbogbo nǹkan tó dẹ̀ máa mú wá fún wa, 100 ni. Ẹ jẹ́ ká fi pàṣẹ yẹn lé lórí.
Yeah, thank you so much. God bless you. God bless you.
But bọ̀bọ̀, tèmi ni wípé ṣe dáadáa, má jẹ́ kó jóná o, torí pé tó bá jóná.
Ah ah, mélòó lára ro mi tó máa ṣe ọbẹ̀ jóná náà?
Tó bá tiẹ̀ jóná, ò ní rẹ̀ ní báyìí jẹ́.
Torí pé tó bá ti jóná, ìyá mi, ó máa kó omi tó gbó ni o, wọn á nígbà ẹ jẹ́ o.
Ah, It's done.
The deal is done. Sealed.
It's sealed.
Tó bá ti jẹ́ wọn ní róòpù ẹ̀.
Ó ti yẹ federal gba dísìn lọ́wọ́.
Ẹ nà kó send details mi so màá mọ máa fẹ́ yà lórí chat fẹ́ fún mi.
Sharply Federal, you know I will do it. I'm gonna do it.
Ẹ jẹ́ kí èmi lọ kọ́ sí síta. Ẹ má wọ, ẹ feel relaxed. Ẹ jẹ́ kí n lọ kọ́ sí wa.
Ọmọ, that's why I love these peeps.
Ọmọ yìí ló wà o, àwọn àṣẹ máa ń ṣe.
Oh yeah, no. Oh yeah, no.
Ẹ ló ti ń yọ̀jù fún mi details, kí ló ṣe ẹ́?
No, sorry, sorry. I do, I do, I do. I do.
Gbéwìrì alọ́kọ́lóhùn kígbe. Gbéwìrì má yà lébi mọ̀ràn ká. Mi ò lẹ́rù kankan nílé tó fẹ́ gbé. Ológìní dákòrí ẹ̀dá ojú tó lé ojú tó kó.
Wọ́n pariwo.
Ta ló ń bẹ nínú aṣọ tó ń pè léegun? Eégún láyé, òòṣà lọ́run. Ta ló ń bẹ nínú ìgò tó ń pè ní jíìnì? Ta ni ọ̀gá tó ń paṣọ́dà? Àbí Àríkẹ́ Aníkúlápó tóun ló paṣọ́dà yóò fún wọn lẹ́rù lọ o.
Kí kẹ́kẹ́ kó pamọ́ yín lẹ́nu. Kò ṣeré Moscow, ẹ jẹ́ cooperate kẹ́ má lọ fa eyín ṣòfò.
Wọ́n sọ pé àwọn ọjọ́ wà ń tà bọ́, tẹ́ bá ṣe dáadáa làwa náà máa ṣe yín dáadáa. A ní fẹ̀mí yín tàfàlà tó bá ti ṣe yamayama.
Ó yá, ikú làgbà. Ọ̀gbẹ́ni kó
Ok.
Ìgbà tó wá lé nínú kọ́ kí n máa sọ̀rọ̀. Dídé sẹ́ dàgbàsókè.
Ta lélẹ̀ ìwọ tó ó ń wọlé dìde kó bọ́ síta.
Ọlọ́mọ yọyọ.
Ìwọ tó ń dojú ṣó gbádùn.
Ìwọ náà.
Ìta.
Ẹ̀yà ní ìfúnwọ́ bọ́ta fún mi jáde. Àlejò kó sí ṣẹ́ẹ̀tì ọ̀run yẹn. Ó yẹ bọ́ta. Ọlọ́mọ ọyẹ́ dìde. Ẹ dìde.
Ace, ẹ̀yin tó kù, ẹ dojú bolẹ̀. Ilẹ̀, ilẹ̀.
Alẹ́ pẹpẹ. Ẹ bá lọ gbójú sókè pẹ̀lẹ́ ikú pa yín. Yàrá ìjà mi.
Olè. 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 Gbéwìrì alọ́kọ́lóhùn kígbe. Gbéwìrì má yà lébi mọ̀ràn ká ní. Mi ò lẹ́rù kankan nílé tó fẹ́ gbé.
Èwo nínú yín ló pe ọjọ́ nígbà wà níbí báyìí? Ẹ lè sọ̀rọ̀. Ó ń ṣe pé bóyá mo fọ́ ọ, àbá ń bẹ̀rù ọlọ́pàá o. Àmọ́ a kàn fẹ́ jẹ́ kẹ́niyẹn mọ̀ pé ẹniyẹn ti ṣiṣẹ́. Mo dẹ̀ mọ̀ wípé kò lè sí lẹ́yìn èèyàn mẹ́ta péré ń bí báyìí. Ìyẹn manager, staff àti supervisor. Èwo nu yín ló pe ọlọ́pàá pa wà ń bí báyìí?
Mi ì lè pọlọ́pàá. Mi ì mọ̀ pé ẹ̀ ń bọ̀ ń bí àbí super.
Gẹ́gẹ́ bí mánéjà ṣe sọ, mánéjà ò lè pọlọ́pàá. Èmi gan tí mo jẹ́ supervisor mi ò lè pọlọ́pàá. Rí hotel tẹ̀ ń wo yìí, we have over 100 rooms in this hotel. Àmọ́.
Èmi ni mo pọlọ́pàá nìyẹn. Àbí òun?
Àṣọ bẹ́ẹ̀.
Ok. Super àbí kí ló ti porúkọ ara ẹ̀? Dìde. Dìde! Manager, ìwọ náà dìde.
Ẹ dáadáa.
This way. Ẹ bàbá. Ẹjọ́ máa kú náà ni, èmi máa ṣe come to the front. Bastard.
Ẹ wo àtẹni tó ń gbé wá sílé olójú ojú wo, àtẹni tó gbé wọ̀ lójú ara ẹ̀. Olùkọ́ yàtọ̀ fáwọn ọlọ́pàá jẹ́ òwúrọ̀.
Ṣé wá ìwà ni? Sáré ọlọ́pàá rẹ̀ rà.
Ẹ farabalẹ̀ o, ẹ fọkànbalẹ̀. Ṣe àṣà abiyamọ àtọlóyún àti àṣọmúfọgbé wá àti ìyàwó lẹ́tọ̀ọ́ ṣe lẹ́kùn bíbá yìí ní ọkọ̀ àwa o. Ṣe rí ìmọ̀lá yìí? Òórè wọn ní tákẹ́tì tí wọ́n dá wá sí báyìí. Wọ́n ta bí àti pé àti gbà lọ́wọ́ ẹ̀. Àmọ́ ẹ fọ́kàn fẹ́ pọ́tọ́ wá bá wà ní àìsà. Lẹ́gbọ̀n náà cooperate. You can't pay anybody. Ayé àgbọ̀ ọmọ alẹ́ kò lè máa kú sá ní ìṣá. Àbíàmọ́ ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ.
Dáa
Dá sókè, jókòó, dá padà.
Okay, ẹ̀yin méjèèjì fẹ́ máa play on my intelligence, abi? E be like say una dey mad. Una no know who dey una front. Ṣé ti já wèrè ni? Ṣé fẹ́ máa play on my intelligence ni? E be like say una dey mad. Okay, o rò pé mi mọ̀ pé ìwọ ni manager, ìwọ ni supervisor. So èwo nu yín ló pọlọ́pàá wá síbí báyìí?
O kò sí àbí? Kò sí wèrè. Ẹ̀yin méjèèjì ń sẹ́ máa lọ sísàlẹ̀. Ẹ wá lọ sọ fún àwọn ọjọ́ wípé àwọn customers yín kàn ní misunderstanding, pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ bí báyìí.
Kí ni?
Èwo ló ń lọ́wọ́ sí?
Okay, ó ní kó lọ. Ṣé kí n fọ kókó sẹ́ẹ̀? Ee, ẹ gbọ́ tuntun, ìbọn ń tẹ̀lé yín o. Tẹ bá lọ mì sí àlàsán, ikú gbóná máa pa yín. Ó yá efele. Ẹ tí mọ̀nà tó bá yín kù.
Ẹ̀yin ọlọ́pàá, Ẹ jọ, ẹ máa lọ, ẹ̀yin lè máa lọ. Àwọn guest wa kan lọ́kọ̀ ní misunderstanding. Àwa hotel management a dẹ̀ ti jókòó àti yanjú ẹ̀, àbí supervisor.
Manager, misconception lásán ni. It's just a misconception. Kódà àti yanjú ẹ̀ kò sí.
Mo understand, ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ má worry, we are just here to save your life. Ẹ má worry, a lè kúrò níbí.
Ẹ wo, ẹ wo, kò sí. Manager yìí sọ fún wọn náà.
Ẹ máa lọ, ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run, ẹ máa lọ.
Ẹ̀rù bà èmi o.
Now listen, àwọn tó wà nílé yẹn náà, ẹ̀yin tó rán síta náà ni màá rán padà sí wọn that they should come out. If not, wàhálà máa ṣẹlẹ̀.
Manager, ẹ dá wọn. Ẹ mi ò fẹ́ kú o. Mi ò fẹ́ kú.
Èmi náà fẹ́ kú. Ṣé mi ni kí wá kú ni? Ṣé mi ni kí wá kú ni?
Ṣé bẹ́ẹ̀ ni manager náà?
Ṣé mi ni kí wá kú ni?
Ọ̀gá, ẹ yẹ ká wọlé tẹ̀lé àwọn people yìí, ẹ yẹ ká súnmọ́ wọn. Ìbọn ló wà lọ́wọ́ wọn, ìbọn ló wà lọ́wọ́ àwa náà. Ibi tó bá dẹ̀ lé ní wọn bọ́ ọmọkùnrin, ọ̀gá, ẹ yẹ ká wọlé.
But why are you talking like this? No, báwo lẹ́yìn sọ̀rọ̀ báyìí? Ṣé o mọ̀ pé àwọn ta fẹ́ save life wọn níbẹ̀ yẹn? Wọ́n pọ̀ ní. So báwo la ṣe máa wọlé tí wọn? Let's just follow the instruction, period.
Okay, guys, guys, calm down, calm down. Now, ẹ wọlé kẹ́ lọ sọ fún wọn. Ẹ pé kán bọ́ta. Don't worry, we are here to save you.
Manager lásán lèmi, manager lèmi náà, manager ni mí.
Ṣe bó wẹnu lọ rẹ́nu ọgbọ́n? Mo rí pé stubborn gan. Láti ìrọ̀lẹ́ tá a ti sọ fún yín pé kẹ́ ẹ máa lọ, ẹ kọ̀, ẹ lọ. Ẹ mọ nǹkan tèmi fẹ́ látọwọ́ yín, ẹ jẹ́ ká wá lọ o. Bí bẹ́ẹ̀ kọ́, máa pa olóyún, máa pa ìyá, máa tún pa ọmọ tó gbé dání. Ẹ tún wá mọ nǹkan, àwọn guys mi sì kù lókè o, èrò dẹ̀ ti wá. Tẹ bá fẹ́ fẹ̀mí wọn ṣòfò, ẹ̀yin ẹ dí wa lọ́nà.
Guys, stand down. Down, down. Down! Excusez-les-moi.
Ẹ dìde.
Tó bá sáré jù. Ẹ̀lò kó lọ́nà. Kó sì lọ́nà jáde.
Go.
Shut!
Olè. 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 Gbẹ̀wìrì alọ́kọ́lọ́ ń kígbe. Gbẹ̀wìrì má yà lébi mọ̀ràn ká. Mi ò lẹ́rù kankan nílé tó fẹ́ gbé. Ológìní dákòrí ẹ̀dá.
Èwo ni kò fi yín joyè àwòdì kẹ má lè gbádìyẹ? What is wrong with you? Ẹ jẹ́ kí n sọ fact fún yín, inú mi ò dùn o. I am not happy at all. Kí ló ń ṣe yín náà? Ẹ pera yín lọ́lọ́pàá, ẹ ṣiṣẹ́ ọlọ́pàá. Kí ni ìṣòro tẹ ní? Tẹ bá dẹ̀ mọ̀ wípé ẹ ò lè ṣiṣẹ́, ẹ resign káwọn tó fẹ́ ṣiṣẹ́ kó má ṣiṣẹ́ náà. Àbí kí ni kò tẹ́ ń sọ fún mi? Ó mì ń pé gbogbo àná yẹn pátá ẹ kàn waste ẹ̀ dànù ni. This is rubbish.
Yes, sir. Ọ̀gá, ẹ má bínú, sir.
Mo ń gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Apẹ́ ń bẹ̀ yẹn gan lánàá. Ó ní iye hours ta ló ń bẹ̀. Láti ìrọ̀lẹ́ títí dalẹ́ ni. Charge time pípín yẹn gbé wá, sir. Kan tó affect the operation wa lánàá nìyẹn, sir.
Come on, stop that, my friend.
Sorry, sir.
Strategy òṣìwò nìyẹn? Strategy wo làwọn yẹn fẹ́ lò tẹ̀yìn ò ní? Ṣé bí wọ́n train ẹ̀yin? Ẹ dẹ̀ mọ̀ nípa iṣẹ́ yẹn. Ọpọlọ wo ló wà lórí tiwọn tó fẹ́ tó ti yín? Kí ló ń ṣe yín náà?
Ọ̀gá, you are absolutely right, sir. Òótọ́ lẹ sọ, but àná yẹn, tactics táwọn people yẹn lò fún wa, ó put wa sí tight corner gan. In fact, òun ló kọ̀ wa. As a matter of fact, olóyún àti nursing mother, òun ni wọ́n lò fún wa. Tá bá dẹ̀ ní pé ká attack, a lot of lives ló máa wà stake. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. And aside that, àwọn tó hold hostage wọ́n pọ̀ gan nínú ilé. Òun la ṣe wò pé ká lo ọgbọ́n ìpè ká fi wọ́n sílẹ̀, sir. We are so sorry, sir.
Okay, no problem. Mo understand nǹkan tẹ́ ń sọ, but ó mean pé effort wa ò tí tó náà nìyẹn. Tó bá jẹ́ pé effort wa ti tó ni, a máa rí àwọn people yẹn mú. And I want you to understand one thing. Kì í ṣe pé mi náà kàn déédéé pariwo lé yín lórí. Àwọn ọ̀gá ni wọ́n ń pressurize èmi náà látòkè lọ́hùn-ún. And of course, kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé ká ṣiṣẹ́ tí wọ́n gbélé wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi put more effort. Ẹ jẹ́ ká rí àwọn people yìí mú. Ẹ̀yin fúnra yín mọ̀ wípé àwọn olè yìí, àdúgbò wa ń bí ni wọ́n ti ń terrorize àwọn èèyàn, tí wọ́n ń jalè káàkiri, tí wọ́n jẹ́ káwọn èèyàn ò sún mọ́jú. Ẹ jẹ́ ká túbọ̀ put more effort. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí àwọn people yẹn mú. Ẹ̀yin náà mọ̀ wípé division wa ń báyìí ló cover gbogbo ibi tó ti ń ṣe wàhálà yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Okay?
Sir, we promise you I'm apprehend our people here, sir.
We won't let you down, sir. We promise you.
Okay, it's okay. That's all right. You can go.
Thank you, sir.
All right. Okay.
Àríkẹ́ lóògùn lápò, kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Obìnrin bí ọkùnrin ni, kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ.
Sir.
Ẹ dẹ̀ sure pé ẹni tó wà nínú pósítà yìí, ẹ mọ̀?
Ah, mo mọ̀ dáadáa.
Ẹ mẹ́ni tá à ń wá káàkiri tó ń da gbogbo ìlú láàmú.
Mo mọ̀ dáadáa. Kódà ọmọ ìlú kan náà ni wá. Nígbà tí mo lọ sílé ní last week tí mo rí ọmọ yẹn fine gan o. Kódà ìgbà tí mo wá sọ fún màlẹ́mí, wọ́n á sọ pé ah, ẹ ọmọ yìí o, kò ṣọmọ tí mo lè fẹ́. Àwọn ọ̀rẹ́ mi náà sọ pé kò ṣọmọ tí mo lè fẹ́, wípé nǹkan ó ní kankan tó máa ń ṣe ní àdúgbò nínú agboolé wa yẹn kó tó di pé mo padà. So mo wá rí pé ẹ̀ ń wa náà ni mo ṣe ní kí n wá. Ṣé ẹni tẹ́ ń sọ náà ni?
So tí wọ́n fẹ́ tẹ̀lé yín báyìí lọ mú báyìí, ẹ̀ mú adébi tó wà.
Ẹ bá sọ pé ó ti yá, ó ti yá.
Oh. Okay.
Ẹ wá ẹni sùúrù sà. Ẹ dẹ̀ sọ pé owó tẹ gbé lé lórí, ẹni tó bá ti rí tó mú yín débi tẹ́ ti máa mú, ẹ máa fún lówó.
Of course, of course. Tẹ́ bá ti lead wa níbi tá a máa ti mú, kò sí problem. We'll give you your money.
Ẹ mọ̀ ẹbí tí wọ́n sọ fún yín nísìsiyìí pé mo mọ̀, ṣé transfer lè máa ṣe ni àbí cash lè máa fún mi ká dẹ̀ máa lọ síbẹ̀ kẹ́ lọ́ mú?
Now I understand. Ṣé mo pé ẹ ti fi wá sọ́nà báyìí? Bẹ́ẹ̀ sọ ẹ̀ báyìí, mo máa sáré lọ sọ́dọ̀ àwọn ọ̀gá mi to tell them pé àtìrẹ́ni tó máa lead wa débẹ̀. Tá bá dẹ̀ ti mú, àwọn ọ̀gá máa fún wa lápúfà. Tó bá ti fún wa lápúfà, a máa settle yín. Is there a problem?
Sà, ṣé ẹ bá ẹ ṣe ṣọ́ ìpẹ́ nìyẹn lélẹ̀ yẹn ni?
Òun ni hardened criminal.
Ah sà, ó jọ èèyàn kan o tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, òyìnbó la máa ń pè. Mi ò mọ eléyìí o, mi ò mọ rí rárá, mi ò mọ.
Àbọ̀ ẹ̀yin náà lẹ sọ fún mi sí pé ọmọ ìlú yín gbàgbó ilé kan lẹ ti wà.
Ah, ẹ mọ̀ pé ìṣẹ́jú ìṣẹ́jú ni láàrin seconds tá a sáré lò yẹn ni mo mọ̀ ní ìsìn báyìí. Atẹ́gùn tún ti fẹ́ sí mi mọ́ mọ́ ni. Nítorí ìgbà tẹ́ ti sọ pé máa lọ bá ọ̀gá yín kan tó láti ọ̀dọ̀ ọ̀gá sọ́dọ̀ ọ̀gá kan. Nígbà nígbà tí bá aṣọ àdébẹ̀ kẹ́ tó ṣe fún mi. So ah, ẹ má bínú, mi mọ̀, mi mọ̀, mi mọ̀.
Ẹ máa mú wa lọ síbi tá a ti máa mú first. Ẹ Mr. Ẹ má worry, I can assure you. Àwa ọlọ́pàá la sọ̀rọ̀, a dẹ̀ ní sọ̀rọ̀ ká má mú ṣẹ.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yin ọlọ́pàá, tẹ́ bá sọ pé ó ti yá nísìn, ó ti yá náà nìyẹn, tó bá tún máa di bó ti yá, ẹ tún máa sọ pé kò tún rí bẹ́ẹ̀ mọ́.
Ẹ má worry, tí yín kàn ní pé kẹ́ ẹ make sure pé ẹ mú wa débẹ̀ ká dẹ̀ mú. Ó tán.
Once tẹ́ ti assure mi pé ẹ máa fún mi lówó yẹn, so ẹ yẹ ká máa lọ sí kẹ́ ẹ tiẹ̀ fún mi ní half, tá bá dẹ̀ ti mú kẹ́ fún mi ní rice payment tó kù.
Ẹ ní sùúrù, nǹkan tí mo sọ tẹ́lẹ̀ náà ni màá tún padà sọ fún yín. Tá a bá fi lè mú tá a mú báyìí, I'm telling you, ẹ máa gba gbogbo nǹkan tá a promise yín. Ẹ má worry, just trust me. Ẹ first thing láàárọ̀ la máa lọ mú. Ṣe gbọ́?
Okay,
Mo kàn need approval látọ̀dọ̀ àwọn ọ̀gá mi ni. First thing tomorrow morning, we'll go and arrest her.
Èmi náà máa wà ní.
Kò sí problem.
Kò yẹ kó máa gbàgbé ti bí.
Ẹ má worry, ṣebí nọ́mbà yín lẹ fi pè mí yẹn.
Kò yẹ ṣe ẹ òun náà mo fi pè yín.
Then I'll call you. Ẹ jọ̀ọ́, kó má dọ̀la kí n máa pè yín kí n má gbé call mi.
Ẹ jọ. Ah, máa wà lé, máa wà lé.
Please, thank you so much.
Kó máa jẹ́ pé tó bá ṣẹlẹ̀ tán máa ní ẹ fẹ́ yọ nǹkan kan bẹ́ẹ̀.
Thank you. Ah, no, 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 not at all, not at all.
Ẹ ṣe sá.
Ẹ ṣé gan. God bless you.
Màmá ẹ̀ sọ́ọ̀tì kọ́ yín.
God bless you. Ah, this is good news. Ìwọ sọ fún ẹ, èmi ní màá mú ẹ.
Àríkẹ́ lóògùn lápò, kò ṣe pa, kò ṣe nà lókun.
Kí ni tó ṣẹlẹ̀?
Let's go, guys.
Ọmọ rẹ ni wọ́n rọ pé wàá mú èèyàn mi.
Ẹ bàbá olóyè, ọ̀rọ̀ náà ò tí yé mi fún ara mi.
Kò yọ bí ibo.
Mo yẹn bá yín sọ ìkó tí yé mi nǹkan tó ṣẹlẹ̀ pàtó.
Ìyálóde sọ tọrọ jáde.
Mi ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ wà.
Ò ṣe ní kankan pa ẹ̀.
Ọdẹ. Ọkọ mi.
Ní kíni?
Ọ̀kànbí.
Ẹ dákun, ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Kò sí bó tilẹ̀ wù kó rí. Èèyàn ò ní lé ọmọ burúkú fẹ́kùn kó jẹ o. Inú mi dùn nígbà tẹ́ ẹ débí. Ẹ rí i pé mo wọ̀ bá yín fà á. Mo ní ẹ wọnú ìlú, ẹni ẹ bá fẹ́ wá mú, ẹ lọ mú kẹ́ẹ̀sì wá bá mi bí. Ẹ sì ti dé, mo sì ti rí i. Lóòótọ́ lóòótọ́ ní àwọn ọ̀wà kan lọ́wọ́ tí ò fẹ́ wù mí tó bẹ́ẹ̀. Àmọ́ bó ṣe lè wù kó rí, èèyàn ò ní bímọ. Ìgbà kíkan fẹ́ ṣèkánú wọn, kéèyàn sì yọ̀ǹda ẹ̀ pé kókó. Kí ni ohun tó ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ ẹ fi wá mú?
Ọkọ ìlú.
Ẹ tiẹ̀ ní sùúrù. Wá! Kí ló ṣe fún ọ? Kí ni tó ṣe fún ọ tó fi kọ́lọ́pàá wá pé kí wọ́n wá mọ́mọ́ ní ìlú mi? Kí ni tó bá ọ ṣe? Ṣé ẹ mọ́ra rí ni?
Ọkọ̀ ìlú, ẹ dákun, ẹ ní sùúrù.
Kí ló pa yín pọ̀?
Ẹ jẹ́ àgbólẹ́nu àwọn ọlọ́pàá náà.
Kí ló gbà lọ́wọ́ ẹ̀? Kí ló gbà lọ́wọ́ ẹ̀? Kí lẹ́jọ́ gbà lọ́wọ́ ara yín?
Ọkọ ìlú.
Àbórí wo bí ti ń wò mí, wọ́n fọ́ sínú mọ́ ọ lórí.
Ẹ ṣé ọkọ ìlú. A dúpẹ́ pé ẹ gbà wá láyè nígbà tá a débí, tá a wá bá yín, tẹ fún wa láyè. Ká ní pé bí àwọn olórí ìlú ṣe máa ń ṣe ni ìwà àbàjẹ́ á ti tọwọ́ bọlẹ̀ láàrin ìlú. Ṣe rí, kò sí nǹkan kan tó pọ̀ nínú nǹkan tó ṣe. A kò fẹ́ kán tẹ̀lé wa dé àgọ́ wa ni. A kò fẹ́ béèrè ọ̀rọ̀ bíi méjì bíi mẹ́ta lọ́wọ́ wọn. Tá a bá rí i pé wọn ò ṣẹ̀ sófin, wọn á padà wá sílùú.
Lójú ẹ̀mí rẹ̀, wọ́n sì múyàn kó wájú mi. Ọmọ rẹ̀ ń fi ọlọ́pàá wá múyàn wájú mi.
Farabalẹ̀, ẹ tiẹ̀ fọkàn ẹ farabalẹ̀, ẹ jẹ́ n béèrè tó ṣẹlẹ̀ bóyá yóò lè ṣàlàyé fún mi. Ọ̀kànbí, dákùnjọ wí mi gangan sọ lójú baálé ọkọ ìlú pé èmi kí ló wà láàrin wa àtàríkẹ́ tó fi lọ́kọ́ lọ́pàá wá mú?
Kí ló pa wọ́n pọ̀? Kí ló jọ dà pọ̀?
Kí ló wà ọ̀nà ni mò ń béèrè ọkọ ìlú mi ò mọ̀ kọ́kọ́ pọ̀rọ̀ tó wà lẹ́yìn irú mọ̀mọ́ jẹ́ ọkọ bá mi.
Ṣé ẹ di ọmú rí àbí kí ni?
Wọ́n ló ti máa béèrè ó mọ̀ ń pa ẹ̀. Ìyálóde ẹ ọkọ lu ìyálóde ó mọ̀ wo ọ̀gá ọlọ́pàá baálẹ̀ wa ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, òun gbé wọn ní dààmú. Wọ́n ní kí ló ṣe?
Ẹ pé kí ló pa yín pọ̀? Kí ló pa yín pọ̀?
Ọkọ mi mà kó bá má sọ mí lórí burúkú, má sọ mí dé nǹkan mi inú ìlú yìí, àbírú wàhálà wò lè.
Ọkọ ìlú, ẹ bá
Baálẹ̀ wa máa bọ̀ lágọ̀ọ́ yín kó ra wọn sọ́hùn.
bàbá olóyè, ẹ má bínú.
Ọba tá a fẹ́ dádé fún, baálẹ̀ tá a fẹ́ fún ládé.
Ẹ má bínú bàbá olóyè. Ṣé rí, ẹ̀yin náà lè yọjú sí wọn lágọ̀ọ́ wa.
Èmi kẹ́.
Bẹ́ẹ̀
Ìrètí Adé,
ẹ lè yọjú sí wọn láti mọ nǹkan tó ń ṣe. Ìyálóde, gbogbo nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, tẹ́ bá dàgọ́ wa, ẹ máa mọ ìdáhùn sí ìbéèrè yẹn.
Baálẹ̀ má lọ.
Kí n gbé Ìrètí Adé, Ìrètí Adé, kí n gbé wá ságọ̀.
Ẹ má lọ.
Kí n gbórí Ìrètí Adé wá ságọ̀.
Ẹ má lọ o.
Ẹ ṣe guys,
Kẹ́ ẹ rọ́kọ̀ lù mú sọ́hùn.
bàbá ẹ ṣe.
Àkọ́bí ọmọ ọlọ́mọdé ò pa mí. Ọlọ́mọdé ò pa mí, mà sọ mí lẹ́nu ìlú.
Níwọ̀,
Nínú tó forí mi sọlẹ̀ sí àbúrò wàhálà wò lélẹ̀.
ṣé mi ló ń díbọ́n fún?
Baálẹ̀ mi ò mọ̀ kọ́kọ́ ń bọ̀rọ̀ yìí.
Ṣé mi ló ń díbọ́n fún?
Baálẹ̀ mi ò díbọ́, ẹlẹ́dàá yín rí mi bí wọn ò mọ̀ kọ́kọ́ pa.
O fẹ́ sọ fún mi pé o mọ̀ bí ọmọ rẹ ti wá mú yàn lẹ́nu àbí ọtí dà.
Ẹ jẹ́ ìgbé padà. Ọkọ mi, ọkọ mi, ẹ jẹ́ ìgbé padà fún ọkọ mi. Wọ́n sọ ẹ̀fọ́ pé mi ò mọ̀ kọ́kọ́ pọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kẹ́kẹ́ baálẹ̀ lè rí pé lóòótọ́ ọwọ́ mi mọ́ wọn ò mọ̀ kọ́kọ́ ń parẹ́. Àbúrò wàhálà wò lè.
Wá tó tọrọ.
Mi àti ready nsìn, lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Wo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe é ṣe o, àwọn mo ti rẹ́.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀. Èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ.
Ó dáa.
Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé kúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbí, Ìbàdàn ló wà. Tandi Gurana drink mi. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù lẹ́pà ṣáńdì wà wọn ta wọn kìíní wọn.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti márì, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bẹ́ẹ̀sì. Ó wá ń wá sílé onílé. Ẹ wá ń ṣe àwọn eré dádì and mọ́mì tí èèyàn ti ṣe tipẹ́. Àwọn eré burúkú. Eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn.
Àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o. Ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàárín obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ́ni kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mẹ́ta gbà mí. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Báwo ló ṣe mọ password mi? No, báwo ló ṣe mọ password mi?
Sandra ni mo ń bí ẹ, má pariwo mọ́ mi, kí ló ń pariwo mọ́ mi?
Mo ní báwo ló ṣe mọ.
Má pariwo mọ́ mi. Ọmọ máa halẹ̀ mọ́ mi.
Mo fẹ́ sọ fún ẹ.
Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? Tani Sandra?
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀ èyí tí ìṣalábàárìn ẹja wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù kára má bàa ní ẹja. Ẹja kọ̀, ẹja kò rúbọ, ẹja kọ̀, ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja òun lè jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, what happened to you? Why are you talking like this?
Ṣé òun wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bíi kó máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dékúnlé, kí lélẹ̀? What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!
Akọni ni mí, mo gbéná kárí. Ejò lánìí mi mo fàyàfà o.
Sẹ́yìn tí mo gbọ́kànlé ẹ tún fẹ́ bàlú ìjẹ́mọ́ mi lórí ni? Ṣé ẹ fẹ́ dàlú ìlú mọ́ mi lórí? Ṣé gbogbo ọ̀nà tá à ń ṣe náà ni wọ́n fi fún wa ládé? Táwọn èèyàn kú lẹ́nìí tí wọ́n kú lọ́la, tó oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ nínú ìlú, tó mọ tiẹ̀ ọmọ wọ ìwọ, ó tún kọ́lọ́pàá wá sínú ìlú, ó tún wá mú èèyàn bí sọ́nà tàdé ó fi dórí mi ni.
Báyọ̀ kò mú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kò yé mi náà, kò yé mi rárá, kò kó pa ẹ̀.
Kò yí ọbọ̀mọ rẹ ṣe kọ́lọ́pàá wá mú yàn ní ìlú.
Ìdúró mọ́ mi ò ṣọ̀daràn, kò yé mi, baálé mi ò lè parọ́.
Ọ̀rọ̀ wọn lọ ṣé mo sọ pé ọmọ rẹ jọ̀daràn ni? Kí ni tó wà láàrin ọmọ rẹ àti Àríkẹ́ tó fi kọ́lọ́pàá wá má Àríkẹ́?
Kò yé mi.
Ọkọ baralẹ̀ baralẹ̀, ọ̀rọ̀ kì í jẹ́ ti tẹ̀lé ká má mọ̀ dá o. Ọ̀rọ̀ tó bá sojú ìlú o kò farasin o. Jẹ́ kí n sòtọ́rọ̀ fún ẹ. Àríkẹ́ ò ṣe ọmọ tó dáa wà. Òun dẹ̀ ló mọ nǹkan tó ṣe fọmọ rẹ̀ tó fi mọ́lọ́pàá wá. Ṣùgbọ́n ọmọ rẹ̀ ò lè mọ́lọ́pàá wá lóòlù wa tó lè mọ̀.
Bàbá olóyè, báwo lẹ ṣe sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ tẹ̀ ń sọ ò dáa lójú baálẹ̀. Ṣé fẹ́ kí baálẹ̀ rí mi gẹ́gẹ́ bí ìkà ni?
Bí kí wá ni ọ́? Kí ni ọ́?
Baálẹ̀ wọn ò parọ́.
Kí ni ọ́? Ìkà ni ọ́.
Èèyàn gidi ni mí, wọn abiyamọ gidi ni mí, wọn ṣe.
Ṣé bọ́nà tí wọn ò fi soríire, tí wọn ò fi kà mí mọ́ àwùjọ àwọn ọba, ṣé bọ́ọ̀ ló ń dí lọ yìí? Ní ohun tí mo sì ń tò kó ba lè létò, Ọmọ rẹ tún mú ọlọ́pàá wá, ó tún wá mú èèyàn ní ìlú. Kí làwọn ọlọ́pàá ó mọ̀ lọ sọ fáwọn aláṣẹ lọ́hùn? Kí ni wọ́n mọ̀ lọ sọ?
N ò lè ṣe kókó lẹ́yìn baálẹ̀.
Níwọ.
Ká ní mo gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti fi lọ̀ yín kó tó di pọ́n tiẹ̀ wá rárá.
Nítorí ọlọ́ba méjì lọ́wọ́, kémi mọ́ nìkan, àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí.
Mi ò lè parọ́.
Ó ti dáa.
Ó tó yẹ kó o ti.
Mo ti gbọ́.
Sọ fún mi, rọra sọ fún mi létí. Bí ní sọ fún
Ìwà àgbàyàlẹ̀ wù, ìwà àgbàyàlẹ̀ wù tẹ̀lé. Báwo ni ṣe máa rò pé èmi máa fún ọmọ mi lẹ́yìn tó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn múyàn nínú ìlú wa dáadáa ní balẹ̀?
Bàbá mi dàbí ẹ máa rí kẹ́ náà. Ẹ kàn máa mú lọ ọmọ òsì ní kàn gbé kó lọ.
Ẹ àwọn ẹ má fọ̀rọ̀ ọmọ mi kún, mi ò mọ̀ kọ́kọ́.
Ọmọ ẹ ló wá mú o.
Ẹ fi mí lẹ̀ ọjẹ́.
Ọmọ ẹ ló wá mọ́lọ́pàá mú Àríkẹ́.
Àríkẹ́ Aníkúlápó ni mí, mo lókun lápó.
Listen up. We are not here to scare or frighten you. We are your friends. Just this little information from you will go a long way. Now listen. Obìnrin ni ẹ́, obìnrin lèmi náà. Mi ò dẹ̀ ní lajú mi sílẹ̀ kí obìnrin ẹgbẹ́ mi kó máa jìyà tí ó mọ̀dì. Tó bá fún àwa ní information yìí, a máa wọn bá ṣe máa gbé kalẹ̀ fọ́gà. If possible, you might be spared. It's as simple as that. Just open up and give us the information we're asking. Eh? Why are you so adamant? Why are you so stubborn?
Èmi Àríkẹ́ alóògùn làpò. Èmi tí mo rọ́ kí n tó sọlá, mo nàgà kí n tó fi yọ̀ sọbẹ̀. Èmi bá ní ṣiṣẹ́ kẹ̀. Ká má rí. Mo ń ṣe tèmi lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìbẹ́ nìkankan ṣiṣẹ́ o. Nǹkan wọ̀rin.
Angel, ó dà pé nǹkan tí colleague mi sọ yìí ẹ̀. Now let me tell you, ní dàpọ̀ dájìyà, jẹ́ ká mọ àwọn tẹ̀jọ́ ń ṣiṣẹ́, àwọn tó rán iṣẹ́, àwọn bàbá àṣàlẹ̀, jẹ́ ká mọ̀ wọ́n. Tábàlẹ̀ tí apprehend àwọn yẹn, a máa fi wọlé torí pé wọ́n ló ràn wá lọ́wọ́. Ràn wá lọ́wọ́ káwa náà lè ràn ẹ́ lọ́wọ́. Má dájẹ́ ìyá oníyà.
Now listen to me. Ṣé o mọ nǹkan tí mo kàn fẹ́ kó fún wa? Ìwọ àtàwọn tẹjọ́ ń ṣiṣẹ́. Ẹni tó ń ṣiṣẹ́ fún gangan gan. That is it. Just tell us.
Sẹ́yìn agbófinró, ẹ lérò pẹ̀lú èmú mi. Ẹ tó mi mú. Ẹ̀yin ti gbàgbé ni pé asẹ́, àgbọ̀n, àtagere wọn kì í rárá gbómi dúró. Ṣé ẹ ti wá rí wípé ẹ tó mi mú, ẹ tó mi dè lọ́nà? Àmọ́ ẹ̀yin agbófinró, ẹ dákun, kí lẹ̀ṣẹ̀ mi gan tẹ́ fi wá tepo sálà mi ní ìlú mi? Kí ni mo ṣe tẹ́ fi wá fi mí ṣe yẹ̀yẹ́?
Ìwọ rè ló dà lórí àbí ẹni tá a wà lélẹ̀ òun ṣé wọ́n kọ́ ìwọ ló wà bẹ́ẹ̀ tó ń dá tó ń jalè, ìwọ ló wà lókè ní yìí.
Láì ṣe méjì, ìyìn sì gbọ́ pé bàbá mi àbí ìyá mi bí mi ní.
Ìwọ ni.
Lóòótọ́ ẹni ìjọ mi pọ̀, àmọ́ kì í ṣe.
Ta ló ń bẹ nínú aṣọ tó ń pè léegun? Eégún láyé, òòṣà lọ́run. Ta ló ń bẹ nínú ìgò tó ń pè ní jíìnì? Ta ni ọ̀gá tó ń paṣọ́dà?
A máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó máa ń láàárọ̀ nínú.
Wọ́n lè ránṣẹ́ báyìí, gba gbogbo ìṣe wa dá báyìí. Tí ẹ dá. Àríkẹ́, wá wá wá, bó ló ń lọ wá? Mo fẹ́ ra nǹkan, ṣó ní bá mi ra soft drink lọ́dọ̀ ya Kúdí bẹ́ẹ̀ báyìí? O ò ní lè lọ kẹ́ ó yà jọ sáré bá mi lọ. Ṣé mo máa rán iṣẹ́ tì ní? Ló ń ṣe ẹ́ gbà bá mi lọ ra kọ́. Máa lù ẹ́ o, ó yá gbà bá mi lọ.
Àríkẹ́ lóògùn lápò.
Kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Obìnrin bí ọkùnrin ni, kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Agbára ń bẹ.
Ẹgbẹ́jọ, kí ló ṣe? Kí ló sọ ẹ̀ sí?
Lẹ́yìndé ló fẹ́ rán mi ṣe, mo wá lọ, ó wá bẹ̀rẹ̀ sí iná mi, mo wá ní pé kí wọ́n sínú ilé agbára yín, kí wọ́n mú mi agbára, èmi náà fẹ́ bá wọn jà padà.
Ayé sáré, ayé àárẹ̀ ọ̀rọ̀ ayé mú. Ọ̀pẹ̀lẹ̀ sáré, ọ̀pẹ̀lẹ̀ ọ̀pẹ̀lẹ̀ ògùn. Iwájú ilé sáré, ilé kò ní lé mú. Nítorí ayé gbóró, èmi Fágbèmí Òdùmọ̀ṣù. Ó bàbá mú. Kò ń ṣe omi ló mú. Omi àwọn àgbààgbà ló mú, omi ẹlẹ́yẹ àkùlùmọ̀tù lọ́fùfẹ́ lọ́tùfẹ́ lọ́gùn lédè. Àdùrùmọ́ òtùrá ológun lákẹsẹ̀ ló mú yìí. Ó ti bú etí ẹ o. Bó tilẹ̀ wù kó jẹ́ ọmọ tí bíbí inú mi tó, òtùrá ló mú o. Ẹni bá ti mú òtùrá, àdùrùmọ́ ló mú. Ó dẹ̀ fi ti kékeré ara rẹ fogun àdùrùmọ́ sínú ayé ara rẹ.
Ẹ dákun, ṣé bí ogun àdúrúmọ́ yìí ó ti mọ ọmọ ọba mi kiri ni, tí n sì ní rí nǹkan kan ṣe sí? Ogun àdúrúmọ́ tí mo jà títí títí ní ìlú wa tó gbé mi dénú túbú, àdúrúmọ́ náà tún rèé o tó sọ mí sáhàámọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣẹ lówùrọ̀, dandan ló máa ṣẹ lọ́jọ́ alẹ́. Bá mi sì sọ ọ́. Àríkẹ́, àfi kọ́ ọ̀rọ̀ ra rẹ lọ́wọ́ o, nítorí wípé arábìnrin ìjọ mi pọ̀. Mi ò mọ ohun tí àwọn aráàlú wa ó mọ sọ lọ́hùn. Mo gbọ́dọ̀ pa ẹ̀gàn àwọn aráàlú rẹ́ lórí mi. Ègún yìí gbọ́dọ̀ dohun ìgbàgbé. Àwọn arábí ń ràn wọ́n lọ́wọ́. Mo ní láti mọ ẹni tí ń bẹ nínú òkùnkùn tí ń tafà sínú ìmọ́lẹ̀ tó jẹ́ gbénáwójú ẹkùn mi léèmí Àríkẹ́ alóògùn lápò. Èmi tí mo ró kí n tó sọlá, mo nàgà kí n tó fìyọ̀ sọbẹ̀, mọ̀kúmọ̀kú láàrin di ogun nílé bàbá tó bí mi lọ́mọ. Èrè bẹ̀dúlẹ̀ ó dọ́lé.
Àríkẹ́ alógùn lápò, kò ṣe pa, kò ṣe nà lókun.
Mo kò lọ gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì fún wa ní tó wà wọn lẹ̀ fún wa ti wà.
Nǹkan tí mo fẹ́ sọ èmi ò mọ̀ bẹ́ẹ̀ ẹ máa lè believe me. Ṣe believe pé the man náà wọ́n kọ̀ bọ̀ báyìí sí popo mi tí rí gbà bẹ́ẹ̀. Gbogbo tí mo yẹn ń pè é after that ṣe everything tán tí mò ń bá sọ̀rọ̀, ó kàn sọ pé àyàṣọ àyàṣọ, ó sọ fún mi lábíyá 20 times ló ti sọ fún mi lélẹ̀. But tí nǹkan kan gba o, but mo believe pé ó ṣì máa fún mi, ó máa pè mí.
Ṣé mi ò sọ fún yín? Tí yín ló máa ń yé yín. Ìgbà tọmọ lẹ́yìn kó pósítà yẹn wá, mo ti mọ̀ pé wọn ò lè fún yín ní nǹkan kan, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ amọ́rú wọn. Tí yín ló ń yé yín.
But èmi ti believe pé ó ti gbowó kalẹ̀ gba kìsì tó wà lọ́wọ́ ẹ̀ka ní.
Iṣẹ́ tí ń dùn ẹ̀ ni. Ṣé tí ń dùn ẹ̀ ò gbọ́gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀? Mo ní mi tí ìgbà kankan. Mi tí gbà tí bá ti gbà máa jẹ́ kó mọ̀ náà.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà lórí ẹ̀?
Ẹ a ṣì wà lórí ẹ̀. Nígbà tí ẹni ìdájọ́ lọ́mú tó ti wà ní custody wọn, tí mo bá gbé màá náà sọ̀rọ̀, ó tún wá padà sọ fún mi pé ó dà pé kò kì í ṣe òun. Èmi náà mọ̀ pé ẹni tí mo rí inú pépà òun ni ẹni tí mo mú wọn lọ́ba tó mú. But wọ́n ṣe ń sọ pé wọ́n ṣe ń ṣe investigation lọ́wọ́, pé tó bá dẹ̀ ti ṣe investigation tán, wọ́n máa get back sí mi. So anytime from now, bí wọ́n máa pè mí. Tó bá ti set, èyí náà máa gbọ́ sí náà.
Kò sí wàhálà, kọ́ lọ́n ṣe wà dùgbà yẹn lọ.
Ìgbà tó ní pé a máa mójú báyìí lọ, so kò dẹ́ ṣe ọ̀rọ̀ tí ó ti lọ gbowó, so owó yẹn gbogbo lè ka kún, bọ̀ tí wọ́n á sọ yìí sí ni kò yé mi.
Ó ti láyégún Oyigun, ó ti láìkó owó jẹ̀mí ara ẹ lọ.
Lẹ́yìn owó.
Ó láìkó owó gan o.
Bàbí, lẹ́yìn owó kí ló tún kù?
Eégún tó ń pè é ló jẹ. Ló ń gbẹ́gẹ̀rẹ́ pọ́tù ó ṣe pa. Ọ̀nà pọ́tù ò wọjà mọ́. Ó padà sí trọ́fì.
Aṣábàámọ̀ kan mọ́ra wọn.
Wọ́n ló sọ wípé o fẹ́ rí mi, wípé o lọ́rọ̀ kan tó fẹ́ bá mi sọ. Ó yá, máa sọ kí ló fẹ́ bá mi sọ, mò ń gbọ́.
Ọ̀gá ọlọ́pàá, ṣé ẹ rí bójú bá farabalẹ̀ dáadáa, á rí mú o. Lóòótọ́, àwòrán tẹ́ fi wọ̀n mí, obìnrin tí ń bẹ nínú rẹ̀ ọjọ́ mi, àmọ́ kì í ṣe mi. Mo wá rí dájú wípé ọ̀bàyéjẹ́ ni, abaniláyéjẹ́ sì ni pẹ̀lú. Èmi tẹ̀sìn wò yìí, ń ṣèyàn burúkú, ń ṣèyàn jàtìjàtì téèyàn kan lè bà tirẹ̀ jẹ́. Ó ti wá dójú rẹ̀. Bẹ́ẹ̀ bá gbà fún mi, mo ṣetán láti ràn yín lọ́wọ́ láti jẹ́ kẹ́ ẹ mọ ènìyàn tí ń bẹ nínú ẹ̀kú tá a fi ń pè léegun.
Ọ̀gá, this is the same thing she has been repeating over and over again. Nǹkan tó ń sọ bí náà ló ń sọ fáwọn náà látijọ́ yìí.
N tó ń gbìyànjú àti sọ ni wípé o ṣetán láti ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìyẹn mo fẹ́ believe pé o fẹ́ smart àbí? Mo fẹ́ kóró dáadáa o. Tó bá lọ believe pé bóyá ológun àbí nǹkan kan, amúnimóògùn níjọba o. Wo, kò sí ní tà ní fojú ẹ rí. O ti gbọ́? Bọ̀ kò sí wàhálà. It's alright. Èmi ti gbọ́ ẹ. Officer.
Yes, sir.
Ìwọ àti Inspector Ṣẹ́gun, mo fẹ́ kí ẹ mú mọ́ra, kẹ̀dẹ̀ fún ní full support. Mo rí àwọn kankan nínú tó ń sọ yẹn, ṣùgbọ́n tó bá believe pé òun smart, tó believe pé òun kàn lè dà wá láàmú gẹ́gẹ́ bí ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ọlọ́pàá fún un.
No problem, sir.
All right.
All right, sir.
God bless you. Ó ṣé. Hello? Ọ̀rẹ́, báwo ni?
Hello. Èmi ti wà ń bí wọ́n ti mú bọ̀. Ẹ no lè I dey here dey wait now. Okay. Angel, àrò oríṣiríṣi ṣáà ló kún ọwọ́ ẹ̀. Ibo ló tún gbé mi wá yìí?
Bẹ́ẹ̀ni rẹ lọ, èmi kì í sáńgẹ́lì rẹ o. Èmi gangan làrí kí alóògùn lápọ̀. Èmi tí mo rán kí n tó solá, mo nàgà kí n tó fi yọ̀ sọbẹ̀. Mọ̀kúmọ̀kú là ń rí di ogun nílé bàbá tó bí mi lọ́mọ. Wá, mo fẹ́ rán ọ níṣẹ́ ni, o sì gbọ́dọ̀ jẹ.
Normal normal náà, ó máa rán mi iṣẹ́, mo dẹ̀ máa jẹ ṣèbí iṣẹ́ tá a gbà náà ni bóyá máa ń rán wa náà nìyẹn. Máa lọ, wetin happen, wetin dey? Of course, iṣẹ́ tèmi gbà nìyẹn lẹ́yìn kí n jíṣẹ́. Ibo ló fẹ́ kí n lọ? Èmi máa lọ anywhere, anytime, any day. Iṣẹ́ tí mo gbà nìyẹn. Ó yá, where make I go? Wetin make I go do? Kí n jíṣẹ́ ní tèmi, kémi ti lọ ibi tó bá fẹ́ náà ni.
Ta ló bẹ nínú ìgò tá ń pè ní jíìnì? Ta ni ọ̀gá tó ń paṣọ́dà? Àbí Àríkẹ́ Aníkúlápó?
Baby.
Easy, easy, Action wọlé
Àwọn nípa ẹ̀dá. Lọ fún wọn sínú amórí ìjà rẹ̀.
Ìwà tí ẹjọ́ ní ìṣòro ìgbòho tó wà ń dé tó wà ń pè mọ́ wọn nílé báyìí. Ọmọ ìyá mi tí wọ́n bá pọ̀ dárí kókó bẹ́ẹ̀.
Lọ fi bọ́ sínú amórí kò yẹ ká bọ́ sí bá a ṣe wáyé.
Ṣé rò pé mo bá wa ni? Wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan báyìí ní tolóhun.
Wèrè ni ẹni ó lé gbogbo wa ní ọmọlúwàbí wà ní ẹran ní wà ó lè ní ó lè ní ọ̀fọ̀n ní ọ̀fọ̀n ní kí ló ṣe ẹ̀. Bébí wa jókòó kò kọjá sí ìjà rẹ̀.
Wọ́n yìí lọ ṣe practice ní wọ́n yìí jalè. So wá fẹ́ rehearse lọ́dọ̀ wa.
Bọ́ èyí bọ̀ fún yẹn wọ́n yẹn ṣe gbogbo ẹ̀. So wàá fẹ́ ṣe practice ó yá.
Èmi ṣe rìhásà, èmi ṣe rìhásà bí.
Baby, baby, ó mọ kan tó ṣẹlẹ̀ ìjọ, mo fọlọ́n bẹ̀ sórí èmi, ó mọ̀ pé mi àti ìfẹ́ ayé mi ní ẹ̀ náà, mo fọ́ fún ẹ bàjẹ́ bàjẹ́ tí kì í máa ṣe pé màmá tó ń dá sí i, ó yẹ kó ti bímọ fún mi. Ẹ ìyá ayọ̀ mi ní ọjọ́ ọ̀la mi ní ẹ má ṣe bẹ́ẹ̀, ó lè pa òun bọ́ má dọ̀dọ̀ tèmi, ó ti yẹ mo mọ̀ pé I love you, ó mọ̀ mí nǹkan lè sọ sókè ní I love you, jọ má fi ìbọn bí mi ṣeré jọ, àmọ́ kọjú ìbọn sí mi, èmi àti ẹ ò láìkara mú àmì ìṣeré ìbọn jọjọ.
Ó ṣẹlẹ̀, Liz, ó pa fẹ́ dẹ̀ náà, wọ́n sì báyìí náà.
Mo fi yé yín pé mi ò wá ṣeré. Ìwọ sọ pé o nífẹ̀ẹ́ mi.
Bàjẹ́ bàjẹ́.
Ìfẹ́ yẹn lọ ṣe lọ́rùn.
Kí ló ń ṣẹlẹ̀ níbà yìí? Lizzy, mo mọ̀ pé ìwọ kọ́ ló ń dára, àmọ́ kò wá yẹ kó wá báyìí. Fọláwọ̀ mi! Mo sọ bẹ́ẹ̀ náà. Áńgẹ́lì àbí kí náà ti porúkọ rẹ̀? Lónìí lọ́wọ́ pálábá rẹ̀ ségi. Gbogbo bó ṣe joyè amòòkùnṣèkà tó ń gbénú òkùnkùn tàfà sínú mọ́lẹ̀. Ó wá sọ́ra rẹ̀ dọ̀gà, òun gbá wà láwọ̀ ọ̀wọ́ kiri. Lónìí làṣírí rẹ̀ ó tú. Bẹ́ẹ̀ni rẹ̀ dákẹ́, ṣé o ti gbàgbé ni? Tá a bá ní ká amálágẹmọ lórí ewé, alágẹmọ ayé gírígírí àdèwé abẹ́wé lọ. Tá a bá ní ká mọ́rọ̀ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba àdòdò àbódò lọ. Tá a bá ní ká mọ́mọ lọ́rọ̀ láàrin ìlú, ọmọ lọ́rọ̀ àdaṣọborí, àṣebí egúngún. Èmi angel, èmi abìyẹ́ bàgẹ̀bàgẹ̀, mo fìyẹ́ kọ́gbó, mo fìyẹ́ kọ́jù, igbó ò dá mi dúró, ìjù ò dá mi lọ́nà. Àbátálẹ́gẹ̀ ló bá yá, òun lò ṣà òkè gbà, ó yá pọ́nrá. Orí rẹ burú, sọ ti pinnu ọwọ́ rẹ tán, ẹ̀bí rẹ kọ́ ọ, òun mẹ́ni bẹ níwájú rẹ ni. Lẹ́ẹ̀mí àríkẹ́ alóògùn lápò, èmi tí mo rán kí n tó sọlá, mo nàgà kí n tó fi yọ̀ sọbẹ̀, mọ̀kúmọ̀kú láàrin ìjogún ìdílé bàbá tó bí mi lọ́mọ. Wo bí èmi àti rẹ ọ̀ àlejò máa ṣe àhesọ ọ̀rọ̀, ọ̀rọ̀ èmi rẹ ìṣebí. Tẹ̀lé mi ká lọ. Òòjọ́ lóró olómùgí, òòjọ́ lóró òtọ̀múlẹ̀, béégún bá wọnú ẹ̀kú á pohùn dání, ó yá párádà. Èmi lóde, ó yá ọ̀hún tẹnu rẹ.
Eré bẹ́dúnlẹ̀, ó dọ̀lẹ́, èmi ánímà ńlẹ̀ péjọpọ̀ lé lórí báyìí. Ẹ ó dáná, àti kékeré mi ni mo ti ń jalè. Iṣẹ́ olè gangan ni mò ń ṣe, mo máa ń jàgbà ládùúgbò yìí. Àwa ló ń pè wípé jàgbà kò jẹun.
Just dry. This dey soft like this. Àdúgbò yìí dákun. Àwọn náà máa ṣe ní tó wá ṣe.
Àbúrò ọmọ kan tó bá ń sún pa àdúgbò nílé yìí o, kí ló ṣẹlẹ̀ báyìí?
Sọ fún yín kẹ́ ẹ jẹ́ ká ọ̀dà Uber.
Àdúgbò kan dá ṣá. Ó ń ṣẹlẹ̀
Ah, máa wọ̀,
á ní jẹun ni.
Ah, máa wọ̀, kò lè yí ẹ, kò lè yẹ, èmi ló yẹ, èmi ló yẹ sẹ́ẹ̀, máa wọ̀, kò lè yẹ.
Ọmọ ayé ò ní jẹun, ọmọ ayé á jẹun.
Ẹ ajá rí báyìí, ajá rí báyìí. Máa wọ̀.
Ọ̀gbẹ́ni gbogbo àpò gbẹ o, kò yé mi o.
Sọ ara.
Ẹrù tèmi lèmi ṣàfẹ́ gbà fún mi lọ. Gbogbo àpò ló ti àpò ti jẹrọ o. Ẹ àná ayọ̀ àyàn wa. Ó ní gbogbo àdúgbò tó dá báyìí. Lórí táwọn ọlọ́kadà yìí wá ṣorí burúkú báyìí. Màá sọ̀kadà ládùúgbò kẹ̀. Time dẹ̀ ń lọ. Ẹ́. How far na yé? Ọ̀gbẹ́ni mo ṣe wà ládùúgbò mi ò rọ́kadà o. Àyẹ̀wò ẹni pọ́ kó gbọ́n wọnú gbó lọ ní ṣá. Ó yá àná. Àwọn amúra létà. Ẹ ó ti yí ẹ. Ẹ ó ti lọ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Ó yá àná. Mi ò dúró kankan bí bá ìjà rẹ̀. Ó ti yẹ bẹ́ẹ̀.
Olè. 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 Gbéwìrì alákọ́lọ́ ń
Àwọn dà?
Gbóná gbà.
Gbẹ́dẹ́gbà. Ah, ayé mi o, ayé mi o. Ah, ah, ṣe dárí gbẹ sí, ṣe dárí gbẹ, ṣe dárí gbẹ.
Calm down, calm down, calm down.
Káàdà báwo? Kò lè yí ẹ, kò lè yí ẹ. Ah, ayé mi o.
Mo sọ fún yín, mo sọ fún yín kẹ́ jẹ́ ká order Uber. Ká nípa ti order Uber ni kò ní rí báyìí.
Wọ́n bá kí tó wọ́n ẹ, bá kí tó wọ́n ẹ. Ah, kò lè yí ẹ, kò lè yí ẹ, kò lè yí ẹ.
Lọ station.
Ah, èmi ló yẹ.
Station ló kù
Èmi ló yẹ. Ẹni wọn bá jẹ kò lè yí ẹsẹ̀.
Ẹ jẹ́ ká lọ police station, police station.
Gbọ́dọ̀.
Police station ló. Ah! Gbọ́dọ̀ lè wá. Ah!
Ṣọ́ọ̀tì lọ.
Ọmọ ìyá mi, àwọn ti lọ, àwọn yẹn ti wọ́n ti mi sùn àká, wọ́n ti mi sùn àká, kò sí gbẹ́gbẹ́. Ẹ jẹ́ ká ṣí kinní ká wo nǹkan tó wà nù ẹ̀.
Sọ.
Ẹ mama, jẹ́ ká.
Ó ti ń bẹ̀, ó dà, mo ti gbé e débẹ̀ tó ti mẹ́nu yín sí, ó ti ń bẹ̀, ó ti ń gáwó níwájú àwọn wo.
Níbi so náà.
Bẹ́ẹ̀ ni rákẹ́ jèrè.
Ó yà ẹ.
So ó yẹ ká ṣí kíní ìgbà yẹ ká délé ká tó ṣí.
Normal, normal.
Ẹ àwọn jáwé ẹnu ẹ, já mẹ́nu ẹ ká mọ nǹkan tó wà níbẹ̀. Ọmọlé ẹlẹ́rù.
Ajé 16. Ah, ajé ti bugbájẹ lẹ́nu. Ajé ti bugbájẹ, ó ti lọ, ó ti lọ. Àwọn 12 tẹ pa. Gbayì, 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 gbayì. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Ẹ jẹ́ kí mi sẹ́ẹ̀lì sápò tí yẹ.
Ah, ó tún yọ méjì sọ́tọ̀ ni.
Ọ̀gá. Ṣé wọ́n lọmọṣẹ́ ni àbí mi lọ̀gá? Jẹ́ kó rí ẹ pé o.
Ah.
Má ṣe bọ́ mọ́ gọ̀, má ṣe bọ́ mọ́ pẹ́ inú gbà mí. Aṣáájú àwọn.
Ó clear, ó clear, ó clear.
Gbéwìrì ọlọ́kọ́lọ́ ń kígbe. Gbéwìrì má yà lórí mọ̀ràn ká.
Ah, animal. Na only you dey here. Kí ló tí wọ́n nìkan dá wà níbí báyìí tó ń. Bí mo ṣe ń wẹ̀ yìí, o ti máa lọ fà gan-an. Wetin dey sup?
Ọmọ ìyá mi, I just dey think everything. Mo kàn ń rò ó pé ah, we suppose don comot for this level wey we dey. You no feel am?
No be lie.
You know? Eh, káwọn máa bá wọn gbá ńláńlá. Wọ́n máa gbọ́ orúkọ wa níbi tó lọ gan. Bí kò máa bọ́ ṣe ń gbà wọn orúkọ wa nínú tó ń gbọ́ yẹn sí. Bó ṣe yẹ kó ṣe máa gbọ́ orúkọ wa nìyẹn.
No be lie.
Dúró ná, ọdún wo kòkó la fẹ́ ṣe léyìí dá ká máa já báàgì gbà, máa já wọ́lẹ̀tì gbà. Ẹ ní bus stop. Ah, the reason na e dey do me one kind thing for body. Ti yẹ.
Ọmọ, ó dẹ̀ rí sọ o, ó rí sọ, ó rí sọ, but ah, ibi tó reason lọ yẹn, ó lọ fà gan. I no fit lie for you, ó lọ fà gan. Ah, ó lọ fà, ó lọ fà. Ìgbà tó bá tẹ̀yàn báyìí, ah, ó lè dúró ńlẹ̀ yìí o, fẹ́ dùn à. Ṣé tí mo rà ń jẹ kílò mi, tí mo rà ń jẹ lóní múrẹ́múrẹ́ yẹn, ah, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn ajé.
Ó tẹ́ lọ́rùn.
Ẹ àṣé o mọ̀ pé ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ló máa ń dìbò ni? Díẹ̀díẹ̀ ni wàá máa.
Ọ̀gá. Níbo mo ti rí ẹ náà? Mo ń já ẹ ò já. Mo ń ẹ òórùn. Ẹ just dey fall my hand every time. Ẹ dúró, ṣé kò wù ẹ́? Pé wà pé dúró kò wù ẹ́ kò wá range láyé ẹ.
Kò ó wù èmi náà mọ̀
Ẹ kò wù ẹ́ kò lo Benz. Ẹ Kò wù ẹ́, kò wù ẹ́ kò lo Cybertruck.
Díẹ̀ díẹ̀.
You dey whine? Má máa já ẹ ò ní já. Má máa rún ẹ ò ní rún. Mo ṣe ń gé ẹ lọ́wọ́ báyìí ló ń bọ́ọ̀lù ká. Ọ̀gá. Ah, ó ti máa tiẹ̀ ò tálì. I dey like number 99. You dey like 12 thing.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ìwọ̀nba nǹkan tá a rọra ń rí tá à ń jàgbá yìí, ó pè wá o.
Abeg. Ó dà súnmọ́.
Ó pè wá o, tó bá ah, mo rí kó ti make up mind ẹ tí mo ṣe wà. Ah, mo ń sọ tèmi fún.
Ẹ máa lọ, máa lọ, ẹ.
ó ti make up mind Ìyá kò sí gbẹ̀gbẹ̀.
Ó ti yé mi, ọmọ ìyá mi máa pàdé. Ẹ máa lọ.
Mo wà pẹ̀lú ẹ.
Ah, ọ̀bọ ìgò ṣá, ọ̀rọ̀ gan ọ̀dà lẹ́nu. Mo tẹ̀ ti pàdé àgbà pẹ̀lú. Ẹ ó lọ ń rí sí mi ló kà. Ẹ ìgbà tó dẹ̀ pẹ́ mo lè rò pé kí n upgrade.
Kọ́ máa gbórúkọ mi níbi tó la tó ní mínì. Ah, mo tẹ̀síwájú nìyẹn tí mo lọ upgrade life mi.
Ọ́ ẹ̀mí fọdọ̀gbọ́, mo sápamọ́ orí mi náà wọ́n sápamọ́, mo rìn ní kọ̀kọ̀ ẹ̀dá mi náà wọ́n rìn ní kọ̀kọ̀, mo ṣakọ títí mo dé pọ̀rọ̀ ogi, mo pàjùbà títí mo dé pọ̀rọ̀pọ̀rọ̀ odò. Àtànà lọ́bẹ̀ ni wọ́n ti ń kọ́kọ́ kọ́wọ́ wẹ̀yìn wò, ó jí fọ́fọ́ gbọ́n ní rẹ̀gùn ọlọ́jà ní jẹun ojó níjọ́ tí kú ń pa lọ́jà lọ́jà, tí kú ń pọba ládé ládé kiri. Ẹ̀là nìkan ló ń bẹ lẹ́yìn tó ń tọ́jú ẹbọ ọ̀nà kò kú òní rójú bọmọ ẹdun sèré níta gbé sèré níta luko sẹ́mi sẹ́mi láyé ògèǹkè o sèré níta gbé. Animal.
Ǹjẹ́ bàbá.
Gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, gbogbo nǹkan tí mo ti bọ́ wọn alálẹ̀ sọ yóò bẹ̀lẹ́dàá rẹ̀ ńlé. Ṣó wá rí nǹkan tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí? Ó wà wọnú yàrá àlejò lọ, ó bọ̀ sí bó o ṣe wálé ayé. Ìtumọ̀ rẹ̀ ni wípé ó bọ̀ sí òwò, ó jàsè jẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí. Tó o bá ti wá jẹ́ tán, wo bó o ṣe ń jáde lọ. Wọ́n ní owó olówó léegun ná, aṣọ aláṣọ lọ̀gá ń dàbora, ọ̀gá gba awọ aláṣọ wọ̀ kó o fi túnra ṣe. Iṣẹ́ tí mo ṣe fún ọ nìyẹn o. Bó o bá ti wá lọ, iṣẹ́ agbára ni o, alágbára náà ló sì bá pàdé. Bó o bá ti wá alágbára hùn, àmì ara ó sọ, ó sì mọ̀ wípé àwífún ni kó tó dá ní àgbàjákàdé ni. Ó yá, gbéra sọ, gbéra sọ, gbéra sọ, gbéra sọ. Ó yá, wọlé àlejò lọ. Ó yá, wọ yàrá àlejò lọ, wọ yàrá àlejò lọ. Èmi Ìfàdọ́gbọ́n ìrẹ̀nímọ̀gùn ni mí, ará alágbẹ̀dẹ ọmọ awórin tún ríran àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà ti rè èjì ní gbẹ́ni mí mọ̀gùn ará ògùn màṣọ mọ̀gùn ọmọ ọ̀rọ̀ ní rè èjì wẹ́rẹ́ tí ò jẹ́ nọ́jà ṣàfẹ́ tòtò wẹ́rẹ́ tí ò jẹ́ nọ́jà ti rè èjì dá tòtò dà kó jẹ́ nọ́jà ní mọ̀gùn dalẹ̀.
Èmi ọmọ rẹ Àríkẹ́ olóògùn lọ́pọ̀ ni mo ń pè ọ́. Torí wọ́n ní abiyamọ ò ní dẹ́kun ọmọ rẹ̀ kó má ta tí wẹ́rẹ́. Èmi Àríkẹ́ olóògùn lásán, èmi tí mo rọ́ kí n tó sọlá, ọ̀nà ọ̀gá kí n tó fi yọ̀ sọ̀bẹ̀. Òkúmọ̀kú náà ń kọ́ di ogun nídìílé bàbá tó bí mi lọ́mọ.
Anima, lẹ́sẹ̀ tó kò ń bì onú ti rọ́gà tó fẹ́ máa gbàwọ̀ ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni bàbá, mo ti rí.
Nílùú ìlú táwa yìí.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹni wo lẹni náà?
Obìnrin ni bàbá, kódà mo rí, ẹ̀rù bà mí, àyà mi já, bó ṣe ń pègèdè ló ń pàyàjọ́ ló ń pọ̀fọ̀, bẹ́ẹ̀ ni ilẹ̀ ń mì tìtì, ara sọ, ẹ̀rù bà mí.
Èmi ni nítorí jíjí tí mo jí, mo bá wọn yá mi nínú igbó níbi tó ti ń forí jáwé tó ń fẹsẹ̀ wá gbò. Mo ní kí ló dé tẹ́ ń forí jáwé tẹ́ ń fẹsẹ̀ wá gbò? Wọ́n ní nítorí àwọn gbélé porí ẹni níbí ni. Mo bá nítorí tèmi ńkọ́? Wọ́n ní irin gbalé, ọ̀tá gbalé, ọ̀nà gbà kankan mọ́ yẹn. Ṣé kò mọ̀ wípé adájọ́ má ṣe asọ̀rọ̀ má yẹ bírú wọn bá sọnù lóòjọ́, ó di dandan ká wá wọn rí. Awífúnni kó tó dání àgbà jàkadì ni. Mo sọ àwọn ìyá mi ò sì lè sọ̀rọ̀ kó má ṣe. Àmọ́ ẹni tó sọ pé orí ipò ló ti rólúwa rẹ̀ gan.
Bàbá, inú ìlú yìí kọ̀kọ̀kọ̀kọ̀ ni mo ti rí.
Ìlú táwa yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló porúkọ rẹ̀?
Bàbá, kódà ṣe ló múra bí ẹni tó fẹ́ lọ jagun, tó so gbogbo ẹ̀ mọ́ra. Kí lórúkọ ẹ̀? Dárúkọ ẹ̀. Àníkẹ́ àbí?
Ó ti yé mi, Àríkẹ́ alóògùn lápò. Àràpàtà pé rí o, obìnrin bí ọkùnrin ni a tó fi ṣe ogun rán òkè tírí má wò wọ́. Kẹlẹ́dà rẹ̀ kú oríire, ó yá, kẹlẹ́dà rẹ̀ kú oríire. Sórí eléyìí tó rí, ọ̀gá tó máa lò nìyẹn o, ẹni tó máa lò tó máa fi ṣiṣẹ́ gan-an nìyẹn. Bẹ́ẹ̀ ni, ó ti da. Ẹ̀yin ìyá mi, ẹ ṣeun, ẹ̀yin ìyá mi, ẹ ṣeun. Wo wọ́n wà pẹ̀lẹ́dà rẹ̀ báyìí, Òun ni ó ṣiṣẹ́ fún ọ, ẹlẹ́dàá rẹ̀ ni ó ṣiṣẹ́ fún wọn. Ẹ̀yin ìyá mi o, wọ́n ní gbọ́ngbọ́n ni wọ́n rọ́kọ́, gbọ̀ngbọ̀n láràdá, léjìdá léjìdá ni wọ́n ra gbogbo dẹ. Adífẹ́fọ́ láàmì òtọ́rọ́, ọmọ agbèsù bí ẹni bẹ̀rin, ọmọ abùkan tẹ̀lẹ́ kòkò. Ọjọ́ ní kẹ̀kẹ́ tó kọdún, wọ́n ń jọba lárẹ́wọ̀n kádún. Wọ́n ní kọ́ kára ńlẹ̀ bọ́ ní kọ́ ṣe, wọ́n ní kọ́ dúró ní dúró kọ́ gbọdọ́, wọ́n ní kọ́ bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ kún wọ́n bọ́ lọ, wọ́n ní kọ́ fi tẹ̀sù fẹ́sù. Orí ọ̀rẹ́ ru orí wá dorí àtẹ òun ẹ̀rí ẹ̀fẹ́sù èṣù gbá tí ẹ kó máa lọ. Àríkẹ́ òun fẹ́ pè ẹ́ o, tí n bá pè ẹ́ tó bá jẹ́, ó dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó dàkúnjọ́ jẹmọ̀jẹmọ̀, ó ti wá da láàmú tí ń jẹ lẹ́bàá ògiri. Àríkẹ́ o! Ó ti wá dé abáyé. Àríkẹ́ káàbọ̀. Anima, ìfàtẹ́júmọ́ mi kò wò mí re, wò àwọ̀ tó máa gbòòrè o. Àríkẹ́ o, ìwọ kọ́ ni mo pè o, ẹlẹ́dàá rẹ ni mo pè. Mo wá fẹ́ kó o máa ṣiṣẹ́ fánímà, nítorí oníṣẹ́ náà ò ní jẹ́ fún tomi, tomi náà ò ní jẹ́ fún tiná. Iṣẹ́ tá a rọ́kọ̀ kì í pọkọ̀. Àlùpàyídà o, ó yẹ paradà.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
Ṣé o ti wá rí báyìí? Àwọ̀ tó máa lò rè o. Wo, bó o pè láàárọ̀ á jẹ́, bó o pè lọ́sàn-án á jẹ́, bó o pè lálẹ́ á jẹ́. Nítorí àbàtà alágẹmọ bá dá lóríṣà òkè ń gbà. Ìwọ tí wọ́n dàgbé ejò tó lóògùn kì í gbé, olóògùn tó bá gbé paramọ́lẹ̀ yìí ó kọ̀yọ́nu ni. Àríkẹ́ o, bó o ti wá rí yìí o, gbogbo iṣẹ́ tó bá ti rán ẹ ní kó máa jẹ́ o. Torí abẹ́rẹ́ kì í kọ́ wọn aṣọ, kọ̀ǹkọ̀kọ́ kì í kọ́ wọn odò. Àbàtà alágẹmọ bá dá, òun lòrìṣà òkè ń gbà. Ẹ̀ṣẹ̀ tó fẹ́ máa jẹ́ nìyẹn. Ó yá, padà síbi tó ti ń bọ̀. Anima, ẹ ó yá, padà. Ṣé o ti wá rí pé fà kì í parọ́? Ọ̀rúnmìlà kì í ṣèké. Àfolúkù fá tí ò bá gbọ́ fá ló máa ń fọ̀pẹ̀lẹ̀ parọ́. Irú wọn á sì máa pọ́n láṣọ ni. Àwọn bàbá mi, àwọn ìyá mi, wọn ò ní jẹ́ ò pọ́n láṣọ. Ìwọ ti ṣàwo lèkélèké, ò wà ní bá wọn ṣàwo àparò aláṣẹ pípọ́n. Ìwọ ti dánmọ alára o.
Ah, àmì ara sọ mí náà. Àmọ́ ọ̀tọ̀ ni tí o. Ah, ó wá sọ̀rọ̀ rẹ̀ dọ̀gá. Ó gbáwọ̀ tèmi wọ̀. Ó wá bà mí lórúkọ jẹ́. Ah, bí ìbá ṣe tòfin, ó yẹ pa á fúnra mi ni.
No, no, Àríkẹ́, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ó ti ṣe dáadáa fún iṣẹ́ ọlọ́pàá, ó ti ṣe dáadáa fún àwọn agbófinró. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó máa ṣe sùúrù ni, nítorí pé àwa náà fúnra wa ta ní kí wọ́n wá arrest ẹ níbi tó wà lọ́hùn. Àmọ́ tá à ń ṣe, àmọ́ torí ìròyìn tá a gbọ́ ni wípé ìwọ ló ń dàlúrú, ìwọ ló ń jalè káàkiri, láì mọ̀ wípé ẹni tó ń ṣe ìkàrí tí kò jẹ́ kí àwọn aráàlú ó sinmi, tí kò jẹ́ kí àwọn aráàlú ó gbádùn, tó ń já olè káàkiri pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀. Ó ti ṣe dáadáa, ṣe sùúrù, sọ̀rọ̀ mi yẹ wípé o fẹ́ pa yẹn, ìyẹn ò dáa. Bí ìgbà tó fẹ́ take law into your hand ni, kò dẹ̀ bá òfin mu. Pẹ̀lú ìrànlọ́wọ́ tó ṣe fún àwọn agbófinró, pẹ̀lú ìrànlọ́wọ́ tó ṣe fún ìjọba, ah, àwa náà gbìyànjú agbára tiwa láti rí wípé ìjọba wá nǹkan ṣe ní n tó dára nínú ìgbésí ayé tiẹ̀ náà. O ti gbọ́? Ṣó fẹ́ gbọ́? Látijọ́ tí mo ti ń ṣe iṣẹ́ ọlọ́pàá yìí, mo kàn máa ń gbọ́ ni wípé wọ́n á ní èèyàn ń disappear, wọ́n á ní èèyàn máa ń gbàwọ̀ aláwọ̀wọ̀. Láyé mi, èmi ò rí rí. Mo ṣe rí for the first time lónìí ni. Ṣe sùúrù, ṣùgbọ́n kò sí wàhálà. Ìwọ ń dà lóru. Ó ti gbàgbé wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tó lóhun. Ṣé o ti rí ń sìn pé ọwọ́ pálábá ẹ̀ ó ti ségi? Well, èmi ò lọ́rọ̀ tó pọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ sọ, torí àwọn kì í ṣe adájọ́. Nígbà tó bá dé court, èmi mọ̀ wípé tó bá dé court, tó dé ilé ẹjọ́, òfin á sọ bó ṣe máa rìnrìn ìgbésí ayé ẹ̀. Adájọ́ ló máa lè pronounce ẹ̀ bóyá o jàre ni àbó jẹ̀bi ni pẹ̀lú gbogbo ìwà burúkú Tó ti hù pẹ̀lú gbogbo olè tó ti jà, kò sí wàhálà, àmúkawí oníwọ̀ animal, ẹranko lásánlàsàn. Can you imagine? Ṣé bí wọn náà gbórúkọ tó pera ẹ? Ìwà ẹranko yẹn náà, mo mọ̀ wípé òfin á ṣe tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ yìí. Officers, ẹ mú wọlé, ẹ mú wọlé.
Ọba yìí jẹ́.
Stand up.
Stand up.
Àríkẹ́ lókun lápò kò ṣe pa kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Obìnrin bí ọkùnrin ni kò ṣe pa kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ.
Ó sì dá yín lójú pé Àríkẹ́ ló ṣe gbogbo tẹ́ ẹ ló ṣe.
Ọkọ ìlú, Àríkẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, ó yà wá gan lẹ́nu. In fact, àwọn ìjọba ti pinnu láti dá Àríkẹ́ lọ́lá nínú ìlú yìí. In fact, a máa wá ṣe nínú ìlú yìí ní sódà ìlú yìí máa lè mọ̀ wípé ẹ ní ọmọ ológo kan.
Ṣé lóòótọ́? Tó túmọ̀ sí pé àwọn ìjọba ń bọ̀ nínú ìlú wa yìí láti wá tún ìlú wa ṣe dáadáa. Ah! Elédùà ò mà ṣeun o. Ah, abẹ́ẹ̀rí balẹ̀. Ọlá ọmọ mi ló gbé Àríkẹ́ dọ́dọ̀ àwọn ọlọ́pàá o.
Mọ́ tanra rẹ jẹ. Àbọ̀ nǹkan rèé. Sójú ṣe ń mọ̀ wá yìí. Tó bá jẹ́ gbogbo ìgbà tí gbogbo yín ti ń lé lọ́tún lósì, tẹ́ ẹ̀ fẹ́ rí mi rẹ̀ láàtàn. Ó lèmi náà ti sí lábàrá tí mo sọ́ndì kúrò nínú ìlú ṣáà láǹfààní irú eléyìí.
Àbí?
Àgbàlagbà tó bá rọ́jọ́ iwájú kì í sí ọmọ lábàrá, a máa ń sọwọ́ kòtò pò bọ́mọ wí ni ọgbọ́ pa.
Balẹ̀.
Pa tó dùn ọ́ yóò lódò òun kò sì dùn. Ara ẹ̀ rèé o. Bó o ti wá kóríire wọnú ìlú yìí, tó o kóríire bára rẹ̀, oríire náà ò ní dìbànújẹ́. Oríire náà ò ní dìbàjẹ́.
Àmín àṣẹ.
Ayọ̀ ò ní wọ́n nílùú wa.
Àmín àṣẹ.
Oore la máa rí nílùú wa. Gbogbo àwọn ọmọ tá a bí pátápátá níbikíbi tó wù kí wọ́n wà, á jèrè wọn.
Àmín o.
Wọ́n jèrè ọmọ tèmi.
Àmín àṣẹ. Mi ó jèrè ọmọ tèmi náà.
Èmi ò jèrè ọmọ tèmi o. Láti mọ́ bọ̀lẹ̀.
Elédùà ò ṣe o. Elédùà ò ṣe.
Mo gbàdúrà lọ́wọ́. Ẹ ṣeun.
Baálẹ̀ o, ẹ ṣeun, ẹ kú rìn. Ẹ ṣeun.
Àríkẹ́.
Nǹkan tá gùntàn tí wọ́n rí tí ó sọ̀rọ̀ òun lajá erí tó pariwo.
Aláìníyà oúnjẹ ní kùrùkùrù alẹ́ ilé ọlọ́fun ọmọ ìyá ní ká má fi ọwọ́ adìyẹ ẹyẹ àmúrúbọ ni ayé ò ní fi ọrúbọ ò ní fọ́ sètù. Ìjà tẹ̀lé wá ti fi ṣe tó lọ́sẹ̀ fún àgbo lóde Ọ̀yọ́ nígbà wọ́n parí ifá rẹ̀ inú igbó tó ń dé ó dilé ààtà tó ń dalẹ̀ sí ó sì sọjà.
Mo lè fún yàn lóúnjẹ tán ká tún fi oògùn yàbẹ́ tì í.
Bọ́wọ́ ẹlòmíì bá baru ti sífù yìí, wọ́n pọ́lísì ẹ̀ pọ́lísì ẹ̀ tí ó mọ sáìn tí ó sì fáyìn dáadáa. Wọn náà lè fáyìn má rọlé ayé ara rẹ pin.
Kí ló fẹ́ kí n náà di ẹni? Ọkọ̀ bẹ́ẹ̀ amúta ni gan.
Ogun apẹ́ bóyá sọ ẹ̀, èmi lọ lọ́rùn ẹ̀.
Àbá mi kò ní bàjẹ́ mọ́, bless you.
Ìṣálú ayé, ìṣálú ayé, olúwayé, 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 ayé mojúbà o. Ìṣálú ayé, ayé mojúbà o. Ayé mẹ́kún ẹ mọ̀nà mi o.
Babaláwo ni àbò ń ṣe, adáhunṣe ni àbò lóòṣà, ẹrú ni àbọ̀. Ta ló gbógun bóyá tó pa àbúrò mi? Ta ni?
Àwọn tí mò ń perí àwọn àgbàlagbà mọ̀ ní àwọn àjẹ́.
Ayé mojúbà o. Olúwayé, ìyá mi ọ̀pá kí ọ̀là kí. Àrògbà aṣọ má balẹ̀ o, má balẹ̀ o, má balẹ̀ o. Gúnyángúnyán
Ọmọkùnrin náà rẹwà pọ̀, eyín irun rẹ̀ funfun nini bí ẹ̀gbà òwú. Èmi gan-an mò ń wá lára ọmọkùnrin tí ò sí lára arákùnrin.
Ẹ̀yin ajíjẹun ayé lójoojúmọ́, ẹ̀yin irúnmọlẹ̀ ẹlẹ́ẹ̀mí o, gbogbo ẹ̀yin ọ̀tá mi o, ojú yẹn máa fọ́.
Ọ̀wọ́n mi ní mábẹ́rẹ́ wọná, ọ̀wọ́n mi ní mú akèrègbè sọnù, ọ̀wọ́n ọmọ ní mọ́mọ́ jalè.
Nígbà tá à ń jẹ èkuru kó tán láwọ tó tún gbọ́wọ́ rẹ̀ sí, ọmọ ọba ni ẹ́, ọmọ òjòyè lòun, kò sí ń tọ̀bọ̀ fi ṣe orí tí náà kí o ṣe.
Kàkà kí kìnìún ó ṣakápò ẹkùn, kó wá òṣòdì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tó bú kábíyèsí, ṣé kí n mọ òwòrán ni? Ìkanra ìbínú bàbá rẹ ni mo fi kọ́ gbá lẹ́nu ẹ̀.
Kí ló pa wà tọmọ bá pọ̀?
Ọmọọba. Sórí ẹkùn tèmi, ó ti wá dènà dé ajá rẹ báyìí. Bọ́ ọ bá sọ̀rọ̀ tó ọmọ sọ̀wọ́ fẹ́ jẹ́wẹ́.
Ìyàwó Adéìgbé ti dájọ́ lẹ̀ lónìí, kò ní sùn sókè.
Ajadi yẹ mo gbé mo lọ́rùn.
Etí wo ni bàbá gbọ́ pé ọmọ bàbá méjì ń jà nítorí ọkùnrin kan ṣoṣo?
Ẹ kí nìdí tẹ́yìn ṣe wá fẹ́ gba olólùfẹ́ mi lọ́wọ́?
Nígbà tó bá wá fi mí lẹ̀ tó gbàlú jẹgẹrẹ lọ, ṣó o mọ̀ pé bígbà tí a bá gba ọ̀pá lọ́wọ́ arúgbó nù?
Wọ́n lọ ní tó bá rí mi ó pa mí.
Irọ́, irọ́.
Orí mi rè wá bẹ́ẹ̀.
Àhesọ lásán ni o.
Àdàbí tí ó bá jẹ́ pé ọmú àwa àjá lókù lọ́ọ̀lẹ́ mórí bọ́.
Ọmú wo? Ọmú ọ̀ǹda.
Òrè.
Ọ̀pá lámbà wo ló gbé àyà tó ń pè lọ́yàn? Tí n bá rá ọmú láyà, n ó fún ọmú rẹ gbẹ.
Ẹ dákun, ṣé mo lè rí yín? Ẹ mọ́ wẹ̀yìn bẹ́ẹ̀ ni.
Mo dúró síwájú rẹ, ọlọ́ọ̀fẹ́ rí mi. Sódò olójúpójú ọmọ yọ ọ lẹ́nu.
Bó bá káwòrán tó kẹgbẹ́ rẹ̀, igi òkùnkùn bági sọ̀rọ̀.
Ṣé Adérántí ti kẹnu ìfẹ́ sí ọ ni?
Ẹ bí ò bá wá kọnu ìfẹ́ sí mi nǹkan, sọ́lé mi ò lè kọnu ìfẹ́ sí ni. Sẹ́ẹ̀rí ẹni tèmi ò fẹ́ ni.
Wọ́n fi gbogbo ìlú ìlàkàlàkà kékeré akú, àgbàlagbà orin sọnù, wọ́n dá wọn dágìrì ẹni.
Ẹranko àbẹ́yàn àbálùjànú wo ni ọ́?
Mo ṣe bẹ́ẹ̀.
Lókun lápò kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Obìnrin bí ọkùnrin ni, kò ṣe pa, kò ṣe nà lókun. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ. Agbára ń bẹ, ògùn ń bẹ, ògùn agbọmọ lọ́mọ gàlégàlé ooo. Ojú tó lé ojú tó kó obìnrin wà wà wò. Akọni ni mí.